Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alájí.
Eléyìí tí ẹ ṣe kù lánàá
Ló ń jó òní.
kò tí ì tẹ́ yín lọ́rùn.
Ẹlẹ́ta ṣokoláàlú ló ń jẹ́ òun ni.
Èyí tẹ́ ẹ ṣe kù lánàá kò tẹ́ yín lọ́rùn.
Ló ń jẹ́ òun ni.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alájí.
Ìtẹ́ máa ń lò àfi kẹ́ ẹ fún mi. Ǹjẹ́ ẹ mọ̀ pé bí mo ṣe sọ fáwọn èèyàn lánàá pé mo broke, àwọn èèyàn kan yẹn mú sí mi ni. Wọ́n rò pé ìmọ̀dàlájì lọ ìbálàjì lówó lọ́wọ́. Kó jẹ́ pé kanu yín, kápẹ́ kanu yín ni mo sọ fún ẹ pé ó nídìí owó, wọn bá ti fún yín.
Ọlọ́run Olúwa ni mò ń jẹ́.
Ṣùgbọ́n mo sọ fáwọn fáǹsì wa pé mo broke. Ọ̀pọ̀lọpọ̀ wa rò pé ọ ṣe bó lówó làlàjì, ṣe bálàjì lówó lọ́wọ́.
Ṣé wọ́n rí nínú ohun yín gan pé broke? Nínú ohun yín gan yọ pé broke.
Ṣé pé ọyẹ kan ti mọ̀.
Ó yẹ ká ti mọ̀ nínú ohun yín.
Àmọ́ wàláì tàláì, èrò pọ̀ lórí ìlà. Program tá a ṣe lánàá, àwọn tó wò ó wọ́n lé ní 4,000. Ẹ jẹ́ mọ̀, wọ́n fún mi lówó.
Òní náà máa fún yín lówó.
Àfi mọ́mí wa kan, Mrs Bọ́lájókòó Sanni.
Bí a torí pé ẹ̀bẹ̀ mi nìṣẹ́ pé ẹ bá mi fi gbàgbà lórí rédíò.
Mrs Bọ́lájókòó Sanni.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà sọ pé àwọn ò mọyì tí mo jẹ́ ayé bọ̀bọ̀. Wọ́n bá sẹ́ndì kan dé mo ní à owó tó pọ̀ ni mo mọ̀ nídìí. Àfikọ́ lọ́mọ ṣàánú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́
Mọ́mí wa Mrs Bọ́lá jókòó.
Mrs Bọ́lájókòó Sanni.
Sanni.
A dúpẹ́, ẹ ṣé o. Bọ̀ tíbi tí mò ń lọ ni pé ọ̀pọ̀lọpọ̀ yóò máa rò pé
Bó fẹ́ mi náà lómi gbóná kó kí wọ́n bá dàbí Aláàjì. Bó tẹ̀ ṣe kọ́ọ̀pù kékeré tó gbóná. Ó ti ń ṣe mí náà. Torí àwọn yẹn sájáde.
Àwọn ibi tí mò ń lọ ni pé ọ̀pọ̀lọpọ̀ yóò máa rò pé ẹ mọ̀dá Aláàjì lòun, ṣe bá Aláàjì lówó lọ́wọ́.
Wọ́n máa dá yín lò.
Àmọ́ àwọn ìyá wa náà máa ń sọ̀rọ̀ kan pé kò sẹ́ni tí ò ní broke.
pé Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ ti ṣe nǹkan kan tó ga jù, wàá fẹ́ broke in time yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó yà mí lẹ́nu pé bí èrò ṣe pọ̀ tó lórí ìlà.
Ẹ̀dá ò lárò pé ẹja wo iṣẹ́ Ọlọ́run lónìí.
Bí èrò ṣe pọ̀ tó lórí ìlà.
Ẹja wo tọ́lọ́run ó ṣe lónìí.
Wàláì tàláì. Ǹjẹ́ mọ̀ pé
Ẹ jẹ́ ká wo tọ́lọ́run ó ṣe lónìí.
Wọ́n ti ẹ̀ dá mi lóhùn.
Ẹ fàlàjì lówó o.
Mo á rò pé àbí wọ́n rò pé mo fi ń ṣeré ni.
Ẹ ṣeré kẹ́ ẹ. Aláàjì ò fi ṣeré o, ẹ ti rí lóhùn Aláàjì o.
Ẹ̀yin fáǹsì wa, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀wó, ẹ tẹ́.
Àbí kí n transfer tó ń sàlájì sọ́dọ̀ mi kẹ́ ẹ bá lè sẹ́ndì owó.
Kọjá pé ẹ̀yin ni mo ní ká fún lówó, wọn á ti fún yín. Owó bá ti wọlé.
Ẹ fẹ́ jẹ́ ń sọ̀rọ̀.
Àmọ́ nítorí àyà mi lẹ́nu ni pé
Ẹ ní sọ̀rọ̀ Aláàjì.
Èmi mọ̀ pé
Aláàjì ẹ fẹ́ jẹ́ ń sọ̀rọ̀ yìí ní sọ̀rọ̀.
Kápẹ́ yìí ni wọ́n á ti fún yín lówó.
Kápá wa àwa sàbí.
Kódà ẹ kọjá kan nù yín. Ẹ bá mi sọ fáwọn fáǹsì wa pé for the last time, abẹ wọn, ẹnì kan tẹ̀wó sí mi.
Ó dáa. Gbogbo ẹ̀yin gbogbo fáǹsì wa pátápátá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, eré yìí ó ti kọjá òrèrè.
Ẹni mo ní kan tẹ̀wó ránṣẹ́ sí mi.
Ẹ tẹ̀wó sàlàjì, ẹ fàlàjì lówó.
Kàn mọ̀ sí bí ìgbà tó jẹ́ pé ẹ̀yin sábẹ́ nìkan ni wọ́n nífẹ̀ẹ́.
Aláàjì fẹ́ owó, wọ́n ní kẹfìfẹ́ hàn sáwọn, ẹ rí inú ohun wọn gan. Wọ́n ní pé kì í ṣe gbogbo aṣọ là ń sá lórùn. Ẹ ti rí inú ohun wọn, ẹ mọ̀jà sọ jù báyìí lọ. Ẹ̀yin fáǹsì wa, ẹ tẹ̀wó sàlàjì, ẹ múnú Aláàjì dùn lónìí.
Àní tó yà mí lẹ́nu ni pé
Torí pé wọ́n ti fi kọ́ mi lọ́rùn pé tó bá ṣàwa ni ẹ ti tẹ̀ sáwa.
Kò jẹ́
Ẹ má jẹ́ kí Aláàjì sọ̀rọ̀ sí wa.
Tó bá jẹ́ kanu yín, wọ́n á ti tẹ̀wó fún yín. Àmọ́ tó fọ́ọ̀nì ni pé tó fọ́ọ̀nì ni pé àwọn èèyàn sì ń wọlé sórí rédíò, wọ́n sì ń wọlé, wọ́n sì dá mi lóhùn.
Àwa lọmọ wọn. Àwa lọmọ wọn.
Kí n tiẹ̀ rò pé bó ṣe ń kí wa káàbọ̀, Alájì, ẹ gbà, èmi fún yín níye báyìí.
Ẹ pé
Ẹ tó bá ṣe wọlé, ẹ gbà.
Orí àga ọ̀gá lẹ́yìn wa, àwọn ọmọ làwọn àmì.
Ìdí ọ̀gá ń gbóná o.
Ṣùgbọ́n ẹ bá ẹ̀yin fans wa, ẹ bá wa tẹ̀wó sálàjì, ẹ̀yin ẹ̀ ṣàánú wa.
Ìdí ọ̀gá ń gbóná o. Tó.
Ẹ̀bẹ̀ làbẹ̀ yìí.
Ayé gbẹ̀ngbẹ̀.
Àwọn ẹ pé ó lè, ṣùgbọ́n kò ní lè mọ̀ wá.
Ẹ kí àwọn ará lé.
Nínú wọn, alájì.
Ẹ kí àwọn ará lé.
Ṣé kí n ohun mi kò lọ sókè àbí kí n lo ohun yín bó ṣe wà yẹn kí n fi kí wọn?
Ẹ lo tèmi mọ́ ti yín.
A kí gbogbo ilé pé ẹ káàsán o ní apá abí láti lè ṣe wa QH Radio. A kí ẹ̀yin bàbá wa o, bẹ́ẹ̀ la kí ẹ̀yin màmá wa. A kí gbogbo ilé o lẹ́nu iṣẹ́, nírìn àjò yìí, nínú ilé yìí, níbi tí kìtẹ́ bá wà. Àtúntìdé sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. A kí gbogbo yín pé a kú ọjọ́ ìṣẹ́gun ọjọ́ tòní o.
Ẹ káàbọ̀.
A rí ìṣẹ́gun lẹ́nu iṣẹ́.
Àmín.
Ìṣẹ́gun yóò dé bá wa nínú ìrìn àjò wa, nínú ilé wa.
Àmín.
A ó rí ìṣẹ́gun, á ṣẹ́gun ọ̀tá láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi náà níbí Bọ́lá Gbájú tòyìnbó sí ayé bọ̀bọ̀. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ẹ̀yin màmá wa o, grandmother wa, great grandmother wa, bàbá wa pátápátá, Matron wa, àkìyàn àkìyàn o, ojú òní tí wọ́n káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Pátápátá. Ẹ wá fi kún ẹnìkan tẹ̀wó fún mi.
Ju gbogbo ẹ lọ.
Ẹ sọ fún wa
A ti sọ lánàá, ṣùgbọ́n ó fẹ́ dàbí pé
A ní ẹgbẹ́ kan pè mí, àwọn lálàjì, mo gbọ́ tẹ́lẹ̀ nídìí owó ọ̀ ṣe ẹ fẹ́ máa wá ẹni wá ni.
Àwa ènìyàn ó dàbí àwàdà, ṣùgbọ́n kì í máa ń ṣeré rárá.
Ṣé bí ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá wa náà lè mọ́ sọ̀rọ̀ kan, ẹ máa ń sọ pé kò sẹ́ni tí ò lè broke.
Ọwọ́ tó bá ti ń dùn ni.
Ah, ah. Mo wá wo àpò, mo ní à tó yẹ kí n rí bíi 2 million. Kódà gbogbo wọn ò dá mi lóhùn, wọ́n rò pé bóyá Aláàjì fi ń ṣeré ni. Lẹ́yìn èní màá yá ṣe báyìí.
Àwọn ní ìwé.
Ṣùgbọ́n mo mọ̀ pé lẹ́nìí àwọn fans wa wọ́n máa tẹ̀wọ́ ránṣẹ́.
Ìgbàgbọ́ tẹ torí pé ní ẹ̀ lùgbàgbọ́ yẹn lánàá, ṣùgbọ́n tó ẹ ti lùgbàgbọ́ yẹn lónìí báyìí.
Ọ̀dà. Ọ̀dà.
Yóò ṣẹlẹ̀.
Bóyá mo ti lò báyìí.
Wọ́n ní ẹ bá gbójúlé òun Ọlọ́run, ojú kì yóò ti bẹ́ẹ̀ ní ẹrù kì yóò bá. Nígbà tí ẹ ti gbójúlé Ọlọ́run Olódùmarè, ojú kì yóò ti lónìí bẹ́ẹ̀ ẹ̀rù kì yóò báyìí, torí pé ẹ bá dó lórí àpáta ayérayé, ẹsẹ̀ rẹ̀ kì yóò yẹ̀ ní Olúwa wí.
Ẹ̀yin la bá ń bẹ̀.
Lọ́rọ̀ Olúwa mò ń sọ fún Aláàjì.
Ẹ̀yin la bá ń bẹ̀.
Aláàjì ẹ̀sìn fẹ́ gbé ọtún lèmi lẹ́ bá ń bẹ̀, èmi kọ́ mú bẹ́ẹ̀ dọ̀rọ̀ yín, Aláàjì.
Ẹ̀yin ni.
Yìí tó ń ṣe yóò ń sèmi náà.
Òǹjọ ẹ̀yin mo bá ń bẹ̀. Tó ẹ jẹ́ asáré polówó ọjà bíi méjì, tá a bá ti dé káwá tẹ̀wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá. Ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana. Tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana. Lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana. Tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Lájì.
Láì ní gbára wa lásìkò, torí pé voice yẹn ò gba ká pẹ́ jù lórí ọ̀rọ̀ tá a gbé wá lánàá.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé tí n bá ti gbé lẹ̀ báyìí, ẹ̀yin lẹ́gbàá.
Alájì, Alájì.
Ọkùnrin lẹ̀ ké sí. Ọ̀rọ̀ tá a gbé wá lánàá, ṣe ń pé à ń sọ̀rọ̀ nípa 11/11.
11/11.
Ọjọ́ kọkànlá oṣù kọkànlá.
Alájọ ẹnìkan ló yẹ kẹ́ ẹ ṣètò torí ẹ ti sọ pé ẹ gbọ́ nǹkan ní 11/11 lónìí. Èmi tí inú kò sí nǹkan kan tẹ́ ẹ gbọ́.
Mo tiẹ̀ gbọ́ nǹkan.
Ẹ yẹ wá sọ tẹ́ ẹ gbọ́.
Ṣe ń pé
Wọ́n ti fún yín result.
Mo ti gbọ́ nǹkan. Mo ṣe à ń wo ojú fóònù bí ìgbà tí èèyàn retí alert.
Ẹ̀yin ará ilé akóre, wọ́n ti send result sálàjò ẹbí tẹ́ sọnù Alájì.
Ṣé mo dáa kó ṣe gbọ́ rìsọ́ọ̀tì? Ayé gbẹ̀gbẹ̀.
Alájì.
Àwọn èèyàn ò ní tìjú. Wàláì tàláì, àwọn èèyàn kan wọn ní tìjú.
Àwọn èèyàn kan ò ní tìjú.
Bàbá Mohbad ṣe tí ò dáa.
Lọ́dọ̀ tí wọ́n la rí pé wọ́n ṣe tí ò dáa o, ṣùgbọ́n àwọn kan wọ́n ń fọwọ́ ra wọn lórí pé bàbá Mohbad dáa.
Ìkàlà àwọn tó bá tún fọwọ́ra wọn lórí yẹn, àwọn yẹn káka bàbá Mohbad kún ọmọ ọlọ́mọ, àwọn yẹn wọ́n ń tan ọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ fọwọ́ ra ọmọ tí wọ́n lórí instead tó yẹ ká sùn tọrọ fún wọn pé bàbá Mohbad èèyàn burúkú nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ẹ ti ní kí n má retí nǹkan kan, ṣùgbọ́n èmi ń retí.
Ẹ ti lè fẹ́ retí o.
Ó wá lè jẹ́ pé
Torí tèmi bá retí ìrìnlẹ̀ jàmàlà, ìrìnlẹ̀ jàmàlà tẹ̀wé dúlà náà Aláàjì, ìrètí kankan.
Ìgbà tí ó di láàárọ̀ yìí, mo kàn gbọ́ Tolú ló ìgbà tí màá wojú ẹ̀,
Ajá kí n kú rírì Aláàjì kẹtó.
Ó bá jẹ́ update látọ̀dọ̀ bàbá Mohbad.
Ajá kí n kú rírì Aláàjì.
Ẹ ṣe sùúrù.
Ẹ̀yin retí ẹ̀.
Ẹ ṣe sùúrù. Tolú ló ń tó dún báyìí, ó jẹ́ update látọ̀dọ̀ bàbá Mohbad. Akí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sórí la.
Akí wọn yọ.
Mọ́rí bí àjà sọ̀rọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn màmá wa. Bẹ́ẹ̀.
Ẹ Mr. Sanyaolu Samaja.
Sànyàolú chairman àjọ ọ̀tún ẹgbẹ́.
Akí pé ẹ káàbọ̀ sí orí ètò. Adẹ́kí Mr. Ayékòótọ́.
Ẹlẹ́gbàgbà.
Mrs. Bọ́lájókòó Sanni, akí pé ẹ káàbọ̀ sórí ètò.
Akínmá ẹ káàbọ̀.
Senior prophetess Mama J.
Mama J.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Akí Mrs. Taiwo.
Akí wọn.
Ìyálọ́jà.
Akí wọn.
Sanuwa Miss Abraham Ìlọ.
Ìlọ, akí wọn.
Ìyáàfin.
Káwọn ní wọ́n fara lé o.
Bẹ́ẹ̀ni, ìyáàfin Monique Akí pẹ̀lú.
Akí wọn o.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí àtàyè ṣe.
Bẹ́ẹ̀ni.
Akí Mrs. Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Ẹlẹ́bomi láwọn.
Ẹ káàbọ̀ sórí ètò. Mrs. Florence Oyèbánjọ, ẹ káàbọ̀ sí orí ètò.
Orí ètò.
Bákan náà, akí ìyá ẹgbẹ́ wa,
Matron wa.
Matron wa.
Mọ́mí wa.
Lọ́lí mama.
Ẹ excellency.
Mother general.
Ẹ tọ́lọ̀ rán.
A kí màmá olóyè rẹpẹtẹ.
Ìyá àbèjì.
Pé wọ́n káàbọ̀
Lolicious mama.
sórí ètò. Ayé gbẹ̀ngbẹ̀.
Torí bóun yín ṣe rí ní ìṣẹ̀lẹ̀ pé Lolicious mama sókè.
Ó ní ẹni pé mi gan mú ẹni pé mo manage ẹ ni. Lédè kan àfi tó lólóhùn update ó bá wọlé.
Ẹ kú rere, Aláàjì.
Kò jẹ́ mo ríire o, kò tiẹ̀ jẹ́ mo ríire rárá. Kí ló ń ṣe transmission on and off kẹ́?
Ẹ jẹ́ kí.
Wọ́n ní transmission ṣe on and off. Ẹ jẹ́ àwọn bó ṣe rí náà.
Ẹ ṣeun fún ẹ ṣeun fún update ẹ fún wa.
Ó ṣì wà òkè mi báyìí. Ó wà òkè mi báyìí for now.
Kàn wọ́n ọ̀dọ̀
For now ó ṣì wà òkè. For now ó ṣì wà òkè. Ó wà òkè.
Ó ń sọ̀rọ̀ dáadáa ń bí.
Ó wà òkè mi báyìí. Ó wà òkè. Òkè tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Lédè kan ṣá.
À ń gbọ́ yín.
Ẹ wà òkè bẹ́ẹ̀. So ẹlẹ́gbàgbà kan check ọ̀dọ̀ wọn lọ́hùn. Ní mo bá rí tòló lóhùn, update bá wọlé.
Ẹ kú rere lẹ́ẹ̀kan sí, Aláàjì.
Ẹ mọ̀ kí mi. Ẹ̀yin náà máa fẹ́ yín náà. Ẹ gbà.
Èmi lè fẹ́ fún kí n ka.
Ẹ̀yin mo fẹ́ fún. Ẹ kà síta ni ẹ̀yin ẹ kà sínú.
DNA update.
Ok.
Ṣé gbọ́, Alájà bẹ́ẹ̀ gbọ́?
Mo gbọ́ yẹn, mo gbọ́, mo gbọ́.
DNA update.
Bẹ́ẹ̀ ni.
Court fails to sit today, 11/11/25. Sitting adjourned to 2nd/12/25. Ẹ gba fóònù Aláàjì. Second yẹn gan kò tún sí jókòó. Bó fẹ́ jẹ́ káwọn táwọn support justice ká mọ̀ pé wọ́n ń tanra wọn. Ebi mo sọ lánàá, Aláàjì, mo ní kò sí kankan tẹ́ ẹ gbọ́ lónìí.
Ayé ni kí n gba fóònù.
Àwọn àṣàgbọ́ àwọn olórí máa kọrin ẹ gbọ́ wìrìn wìrìn wíìn kankan ò sí. Lórí ọ̀rọ̀ DNA yìí,
Ah, ọ̀gá o.
Aláàjì, mo ti sọ gbogbo explanation mi lánàá, mo ti sọ fún yín.
Ibi tí mo ti náà ṣe tí ò dáa ni pé ó yẹ kó tì wọ́n lójú láti give update báyìí.
Irú update báyìí.
Tí kóòtù bá sit, lọ́ọ̀yà ò ní ó tẹ̀lé lọ. Ṣé ẹ ti announce for public pé ẹ ti gba lọ́ọ̀yà mi?
Ẹ ti gba lọ́ọ̀yà mi ni.
Lọ́ọ̀yà tẹ́jọ́ pilẹ̀ rẹ̀ ó ti kú ń bẹ̀.
Ìyẹn lọ́ọ̀yà tí àwọn gbà fún wọn.
Táwọn èèyàn tí wọ́n gbà fún wọn. Bẹ́ẹ̀ ni, ó ti kúrò. Ẹ̀ẹ́dẹ̀ kéde pé ẹ ti gbẹ lómi. Rẹ́nà tí kóòtù bá sit, ta lọ́ọ̀yà wo lẹ́jọ́ ń lọ bẹ̀? Ó ti ó máa àwọn èèyàn á ti tètè mọ̀ pé update tẹ fáwọn ẹ̀kan wá nǹkan kan kọ́ ni.
Aláàjì, wọ́n kàn wá àkọ́kọ́ fáwọn pé káwọn yẹn fi panu wọn ni. Àwọn ò wá ní dákẹ́ lórí ikú wo ló pa Mohbad.
Ọjọ́ tẹ́nìkan pè mí, ó ní, "Aláàjì, ṣé iná ti rí nǹkan tí bàbá Mohbad ń ṣe? Àfi kí ẹ̀yà tọrọ àforíjì ní QH Radio." Mo ní, àforíjì kẹ̀, àwọn ò ṣe yẹn.
Àwọn iṣẹ́ ìyẹn dẹ́gbà àwọn òṣè.
Mo ní kí la ṣe?
Tábìlì àbá Mohbad mọ̀ bínú.
Mo ní kí la ṣe? Ah, wọ́n ní ṣe báyìí náà lẹ̀ support ẹ̀. Mo lómi pé ẹ̀ kì í gbọ́ wa dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Kódà a regret nǹkan kan torí pé kò ń ṣe bàbá Mohbad là ń tẹ̀lé káwá dọ̀bùjú ká mọ̀ sọ òótọ́ rọ̀. Ibi tí mò ń lọ ni pé tó bá jẹ́ mi làwọn irú update yìí, mi ò wulẹ̀ mi ní give ẹ̀ rárá.
Aláàjì, èèyàn lè yóò mọ jẹ́ ẹ̀.
Ẹ̀dẹ̀ sọ̀rọ̀ lánàá, ẹ ló ń jọ game.
Aláàjì, kò jọ game, game náà ń play. A dẹ̀ ti sọ game tí wọ́n ń play. Aláàjì, kò jọ game.
Ló máa ṣe o.
Game ni wọ́n ń play. Àti ìdílé àwọn Wùmí àti ìdílé àwọn Alọ́ba, àwọn méjèèjì mọ̀ nǹkan tí wọ́n ń ṣe.
Ah ah.
Àwọn méjèèjì ti jókòó in agreement wípé ẹ bò wá láṣìírí DNA, káwa náà bóyá láṣìírí ikú ọmọ yín.
Kóòtù sit.
Ibi tọ́rọ̀ wà ní yàrá court second gan next month.
Kóòtù tún ní sit.
Ẹ mọ̀ pé àwọn èèyàn á ti mọ̀ ibi tọ́rọ̀ ń lọ pé tí kóòtù bá sit, kí ló fẹ́, ta ni ó tẹ̀lé lọ?
Ta ni ó tẹ̀lé wọn lọ?
Ṣé ẹ̀dẹ̀ pé possibility wà tí lọ́ọ̀yà méjèèjì tó bá ti forí korí pé ẹ mọ̀ wùlẹ̀ jẹ́ àlọ́ kóòtù, kí n jọ́ọ̀jì fẹ́ ṣe?
Ẹ tún wá rí láti ọ̀la lọ báyìí, Wùmí ò tún jáde pé àwọn ni wọn wá kóòtù o, àwọn ni wọn ṣeré lórí DNA mi ti ṣe tán o.
Ẹ̀kọ́ tí mo kọ́ bí ọ̀rọ̀ yẹn ni pé
Àwọn tí justice náà wá jáde, wọn máa pariwo pé wọn à jáde wá o, ṣùgbọ́n àwọn méjèèjì, ìdílé méjèèjì ń tanra wọn. Àwa tá à ń support justice, wọn à tan àwa torí kò sí nǹkan tó kà wá pẹ̀lú DNA. Tó bá lọ́mọ Mohbad ni kò lè lọ jókòó Mohbad dìde.
Àtànálẹ́ ti sọ.
Tó bá dẹ̀ lọ́mọ ẹ̀kọ́, kò sí nǹkan tó fi papọ̀ mọ́ ikú wo ló pa Mohbad. So ìdílé méjèèjì kan máa fi tanra wọn.
Àtànálẹ́ ti sọ. Àtànálẹ́ ti sọ, ẹni kò lè sí nǹkan kan tá a fẹ́ gbọ́.
Kò sí nǹkan tá a fẹ́ gbọ́ lónìí. 11/11/25, mo sọ fún àlàjì pé kò sí nǹkan kan tí ẹ máa gbọ́ lónìí nítorí pé ìdílé méjèèjì tí wọ́n ti fi ọ̀rọ̀ tó wà lè bora wọn láṣìírí.
Ah! Ǹjẹ́ ẹ mọ̀ pé
Àti bẹ̀rẹ̀ bàbá wọn jẹ́ kí bàbá Mohbad mọ ohun tó ṣẹlẹ̀.
Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn báyìí, àwọn bàbá Mohbad kankan, àwọn ló mọ bá wọn bú Tinubu bó ṣe tí ò dáa?
Ah, irú wọn náà máa ń jókòó sí ilé oní draft lábẹ́ igi táwọn bú Tinubu pé ìjọba rẹ̀ ò dáa.
Ẹ wo bá a ṣe bẹ̀rẹ̀ justice.
Ṣé ẹ̀yin tẹ́jọba Nàìjíríà, ṣé bẹ́ẹ̀ ṣe tún Nàìjíríà ṣe náà nìyí?
Ẹ wo bá a ṣe bẹ̀rẹ̀ justice, ẹ wo bí tí wọ́n parí ẹ̀ sí.
Òótọ́ lórí ọmọ yín lásán lẹ̀ tún lè wá jáde o.
Tó bá jẹ́ lórí ọmọ ọlọ́mọ ńkọ́?
Òótọ́ lórí ọmọ yín lẹ̀ lè wá jáde.
Tó bá jẹ́ pé lórí ọmọ ọlọ́mọ ní ńkọ́?
Ó ti lọ ní Alájí.
Kínní náà ó rí mi lára because àṣì láti bá àwọn èèyàn wù mí náà sọ bẹ́ẹ̀. Wọ́n ní bàbá yìí mọ̀kú tó pọ̀ mọ́, bàbá yìí mọ̀kú àà ìgbà tí bàbá ò yá wèrè, tó bá mọ̀kú tó pa ni ó yẹ kó ti sọ jáde.
Bàbá mọ ikú tó pa ọmọ àti bẹ̀rẹ̀ pẹpẹ, bàbá ò mọ̀, àti bẹ̀rẹ̀ pẹpẹ, ìyá ò mọ̀. Ṣùgbọ́n ìyá, ìgbà tí ìyá ń pariwo jáde wípé Jòsí ló rán Prime Boy láti lọ gún Mohbad pa, ìyá ò tí ì mọ tó ṣẹlẹ̀ sọ́mọ. Ṣùgbọ́n tí ìyá mọ̀ wípé Prime Boy wá sílé tó tẹ̀lé Mohbad lọ sí ṣóò, ìyá ò tí ì mọ tó ṣẹlẹ̀ sí ọmọ. Ṣùgbọ́n Alájí gbà tó yá tó jẹ́ kí àìmọ̀ ohun tó ṣẹlẹ̀ nínú ilé. Alájí tẹ́ bá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ lè rí ìyá Mohbad àti àdúrà pọ̀
Láti bẹ̀rẹ̀.
ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbà tí Mohbad kú.
Ok.
Ẹ lè rí ìyá Mohbad àti àdúrà pọ̀. Ṣe rádùrà nu píkṣọ̀ ni àti yẹ̀pọ̀ rárá. Ṣùgbọ́n níwọ̀n gbà tí wọ́n ti jẹ́ kí ìyá mọ̀ pé tẹ́tí jẹ́ kó mọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé, ẹ máa rí pé ibi tádùrà bá wà nìyẹn máa wà. Èyí ò lè kó ní kókó sàkání Wùmí.
Láti bá yẹn.
Kò jẹ́ kádùrà kó sàkání torí wọ́n máa ṣe tó máa tẹ́ Wùmí lọ́rùn, torí ìka wọn ẹnu Wùmí ló wà. Ìgbà yẹn ló wá dàbí pé bàbá Mohbad dúró nídúró pé àwọn nìkan làwọn wá justice, ìpèyà Mohbad àti justice ní àtàwọn àbúrò àtẹ̀gbọ́n.
Anti justice ni.
Lẹ́ máa rí pé bàbá Mohbad ó máa ń takùn Wùmí ní òun náà máa ń gbé bàbá Mohbad ṣe pé tóun bá sọ ìwà bàbá fún wa lẹ́kùn pa. Ṣé nígbà tó wá gbé bàbá wọ géèmù yẹn pé bàbá ní tó ṣẹlẹ̀ inú ilé nì ìgbógun ìgbà yẹn ní 3 seconds video jáde, wọ́n ti gbé bàbá wọ géèmù yẹn pé èyí tó ṣẹlẹ̀ inú ilé, wọ́n ti jẹ́ kí bàbá mọ̀.
Ẹ wá wò ó, tó bá jẹ́ pé ẹ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lóòótọ́, ìyálóde máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ká má tiẹ̀ máa sọ pé ìránṣẹ́ Ọlọ́run làwọn mọ̀. Kápẹ́ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní lóòótọ́, bá ṣe gbé wọn wọnú géèmù yẹn, tó bá fẹ́ níyì tó ẹ̀yìn èèyàn, mo dúpẹ́ o, justice tẹ̀ ń bá mi jà fún o, ọ̀rọ̀ ti change o, wọ́n ní nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o.
Aláàjì, wọn ní lè sọ, bàbá ti gbowó, wọn ní lè sọ. Aláàjì, bàbá ti gbó. Aláàjì, ẹ má bínú, gbogbo àtẹ gbé bàbá wá sí studio, bàbá ti mọ tó pa ikú tó pa ọmọ.
Ah!
Wọ́n ti fi géèmù wọn bàbá pé n tó ṣẹlẹ̀ ẹnu lé. So ìgbà tó wà 3 seconds video jáde tán tí Yorùbá bí arrest àdúrà ni bàbá ṣe lórí kí lọ́ọ̀yà lọ bail àdúrà. Bàbá ti mọ ohun tó ṣẹlẹ̀ ẹnu lé.
Ah!
Torí tàdúrà bá fi lọ sùn bẹ̀, iṣu lè tù mọ́nu epo.
So ṣé bàbá wa ní lọ́kàn pé kàn máa tan àwọn Àwọn ará ilé ni.
Àwọn olóògbé àwọn ń tan ara lé ní o bàbá, ṣùgbọ́n àwọn ti gbàgbé pé ọjọ́ alẹ́ àwọn làwọn fi ń ṣeré. Wọ́n jẹ́ no, kò yẹ kó fi ṣeré. Ọjọ́ alẹ́ wọn báyìí ẹkún ni, kì í kò sí nǹkan kan bẹ́ẹ̀, torí òbí ò lè wùwà báyìí kó dọjọ́ alẹ́ kó ráyọ̀ ń bẹ̀. Òbí ò lè wùwà báyìí kó dọjọ́ alẹ́ kó wá rí ayọ̀ mú jáde ń bẹ̀. Torí tó lè ṣe fún Mohbad, káwọn ọmọ wọn tó kù, káwọn ọmọ jókòó fẹ̀yìntì o, wípé ìtọ́ lè ṣe fún Mohbad wọ́n ṣe é sẹ́yìn náà tẹ̀ ẹ̀ kù. Àwọn gbàdúrà kan fojú sunkún wọn o.
Tàbí káwọn Ṣùgbọ́n ẹ̀san lágbára.
Ẹ̀san lágbára, Aláàjì, torí tó ṣẹlẹ̀ nìyẹn. Bàbá ti mọ ohun tó ṣẹlẹ̀, àtìgbà tó bàbá ti mọ ohun tó ṣẹlẹ̀, tí ìyá ti mọ ohun tó ṣẹlẹ̀, ìgbà wo lẹ gbọ́ pé Mohbad jáde tó pariwo mọ́ bàbá Mohbad?
Ẹni pé
Ìgbà wo la gbọ́ pé Mohbad jáde tó sọ̀rọ̀ kan sí bàbá Mohbad tí bàbá Mohbad náà dọ̀rọ̀ padà? Ìgbà wo la gbọ́ pé
Abájọ.
àdúrà jáde tó sọ̀rọ̀ pé ìdí tí Blessing ò fi lè sọ̀rọ̀ ni wípé wọ́n ti jẹ́ kó mọ ohun tó ṣẹlẹ̀ nù ilé.
Abájọ.
Tó bá jọ́dọ̀ Wùmí ló ti ṣẹ̀wá, Aláàjì, Blessing ó ti pariwo jáde ipe Blessing pa àbúrò òun.
Abájọ.
Tó bá jẹ́ ọ̀dọ̀ Wùmí ló ti ṣẹlẹ̀, ìyá Mohbad ó ti pariwo jáde.
Ṣé ẹ rántí pé orin òbí ilẹ̀ máa padà kọ, àwọn èèyàn lásán wọ́n ti bèèyàn rere jẹ́. Àwọn bàbá Mohbad, àwọn náà wà lẹ́yìn tí ó máa bú Tinubu.
Pé wọ́n bàlùjẹ́.
Bí wọ́n bá lù jẹ́ pé wọ́n parọ́, wọ́n fi.
Èyí tí bàbá Mohbad bàjẹ́ ó ju ti Tinubu lọ, àwọn bayé, wọ́n bayé jẹ́ ni.
Ẹ mọ tí mo fi rántí sìn, àṣé àrò pé bàbá Mohbad ò mọ tán sọ. Tí ọ̀rọ̀ bá kọ̀rọ̀ àdúrà, wọ́n á ní sáà mọ̀ pé ọmọ àwọn ṣì ní ìyẹn nígbà yẹn tí wọ́n láwọn jà fún justice.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní sáà mọ̀ pé ọmọ àwọn ṣì ní.
Ọmọ àwọn ṣe ni.
Tọ́rọ̀ bá kọ̀rọ̀ ya Mohbad, wọ́n á ní àbọ̀ wá bá lọ́rọ̀ títí ẹ̀.
Àbọ̀ abálọ̀rọ̀
Àwọn èèyàn wá máa ń bínú pé
Ẹ tí ì sọ tán ọ̀hún tẹ bá nígbà tẹ bèrè ọ̀rọ̀ Blessing lọ́wọ́ wọn, bàbá ò sọ kankan jáde nípa Blessing.
Wọ́n nílé ọkọ ló wà.
Ẹ rántí nígbà tẹ pọ̀ lórí fóònù pé ẹ fẹ́ bá Blessing sọ̀rọ̀, bàbá ò padà fún yín nọ́mbà Blessing lè pé bàbá ò sọ kankan mọ́ nípa Blessing.
Wọ́n nílé ọkọ ló ń wà.
Ẹ tó wà ní ọkọ ìsọ̀rọ̀, ṣé ilé ọkọ kọ́ ló wà tó fi pe bàbá ẹ pé dáàdì wọn ti pa ẹ̀ka sára?
Ilé ọkọ ló dẹ̀ wà táàbùrò rẹ̀ fi hẹ̀pẹ̀.
Tó fi yẹn bẹ̀, ṣé ilé ọkọ kọ́ ló wà ní?
Ọkọ ẹ̀ gan ó yẹ kó tẹ̀lé kájọ wá sọ̀rọ̀ ni.
Wọn nílé ọkọ ló wà ní ìsìn.
Abájọ ẹni pé tọ́rọ̀ bá ti kàn ya Mohbad, wọ́n á ní àbọ̀ wá bá lọ́rọ̀.
Àbọ̀ abálọ̀rọ̀ ya Mohbad.
Wọ́n wá bí wọ́n lè lórí program kan pé ṣé wọ́n lè fẹ́ ya Mohbad padà, wọ́n láàyè ṣe wà.
Aláàjì, pẹ̀lú tó wà nílẹ̀ yìí, wọ́n fẹ́ra wọn padà torí pé ọwọ́ ti kan wọ́.
Ó yà better kàn má fẹ́ra wọn mọ́ because òkú Mohbad ó ná sábẹ́ sábẹ́
Ìfowópamọ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ní wípé Wùmí ò ní alágbára kankan lẹ́yìn Aláàjì.
Àwọn òbí Mohbad náà ló help ẹ̀.
Àwọn òbí Mohbad náà ló, àwọn òbí burúkú ni. Wùmí ò ní alágbára kankan. Bóyá ńgbà tí Wùmí àti Mohbad ń jà, àdúrà dá sí i, ọwọ́ àdúrà ní ìṣẹ̀lẹ̀ tí wàá lọ ṣẹlẹ̀.
Ká sì má gbàgbé, wọ́n ní gbogbo ẹ̀ tó wà nù lẹ́jọ́ yẹn ní Mohbad bá já blow.
Gbogbo tó wà nulẹ̀ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, gbogbo àbá tí ń dá sí ló ń bá jà blow.
Ó dẹ̀ ti háì.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ló dẹ̀ ti mú nǹkan.
Bẹ́ẹ̀ ni, torí ìgbà tán lọ sí ẹwọ́ ojú Wùmí bó ṣe rí, ojú Wùmí wú.
Àtọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní mọ́tò.
Àtọ̀pọ̀lọpọ̀ tó wà ní mọ́tò.
Ojú tí wọ́n náà wú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè má ti ní à fi sílẹ̀, wọ́n ní yóò kojú sóńtọ̀.
Ẹ̀dẹ̀ mọ̀ pé àdúrà ni ọmọ yẹ́ ẹ̀ ni.
Tó ẹ̀yin aráalé, àmọ́ nǹkan tẹ́ ní sọ lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n ní kóòtù ò sí tì lónìí o, wọ́n ní ilé ẹjọ́ ò sí tì. Kí náà bá bọ̀ lọ́hùn, wọ́n ní kóòtù ò sí tì.
Gbàtà dẹ̀ ń sọ lánàá, Aláàjì.
Ayé gbẹ̀ngbẹ̀ tó kí lálàyé díẹ̀ tẹ́ ní fún wa.
Ẹ ṣeun, Aláàjì.
Wọ́n ní kóòtù wọn sí tì lónìí o, report tá a gbọ́ nìyẹn.
Date tó fi sí pé gọ́ọ̀sì tó máa sit gan, wọn ò tún ní sit torí pé kò sí kankan tí wọ́n fẹ́ sọ jáde nípa ọ̀rọ̀ DNA test. Ṣé wọ́n fẹ́ jáde láti wá fún wa result DNA test ni àbí báwo? Aláàjì, tá a bá wò lọ sẹ́yìn náà, abájọ náà wọ́n fi DNA for over one year, wọ́n fi lọ coroner inquest láì tètè mọ̀ pé àwọn ìdílé méjèèjì ti mọ tó ń ṣẹlẹ̀ ni. Wọ́n fi DNA, wọ́n fi lọ coroner inquest. Aláàjì, tó bá jẹ́ pé Wùmí ló pa ọkọ ẹ̀, ó lè mọ̀ sí ikú ọkọ ẹ̀, tó bá dùn ló fọ pa ọkọ ẹ̀, ló pa ọkọ ẹ̀.
Pẹ̀lú ọmọdé àtúnṣe sótúlẹ̀ ní gan sólè ní máì láti lọ gba àwòdì fún Mohbad ni. Mo sọ̀rọ̀ kan lánàá Alhaji pé tó máa interview Wùmí pẹ̀lú bó ṣe ń parọ́ tó yóò tún mọ ní confidence àti sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá interview àdúrà, inú ẹ̀rù bojo làdúrà fi máa ń sọ̀rọ̀. Nǹkan kan ń bẹ lọ́wọ́ àdúrà Alhaji, ọwọ́ àdúrà ẹ̀jẹ̀ wà ń bẹ. Nǹkan kan ń ṣẹlẹ̀ sí àdúrà tó bá ti interview àdúrà, ọ̀rọ̀ ẹnu àdúrà kì í já geere, ẹ̀rù wà lára àdúrà.
Ó sì yẹ ká jẹ́ ó sọ̀rọ̀ torí ọjọ́ iwájú.
Ibi tó bá sì wà ìyẹ́ ó jókòó tì í.
Ó yẹ ká jẹ́ ó sọ̀rọ̀ torí ọjọ́ iwájú.
Torí kí wọ́n ti mọ̀ pé yóò ní máa lọ gbogbo ibi tó bá wà, àbí ẹ lè bá tiẹ̀ lọ náà ṣe fi King White tì í. Torí ẹ̀ náà ṣe fi King White tì Alhaji.
Wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún.
Alhaji àdìgbàdàn ti lọ sí Corona Inquest ní géèmù wọn ti change. Bí Corona Inquest ṣe ń lọ, wọn àmọ́ ibi tó lè lọ land sí.
Ok.
Òun ló ṣe tètè pé bàbá Mohbad pé ẹ wá ní tó ṣẹlẹ̀ nílé ọmọ yín lálẹ́ jọ̀hún rèé.
Káwọn dẹ̀ jáde kẹ́dẹ̀ sọ fáwọn aráàlú pé òótọ́ ọ̀rọ̀ ti jáde o, mi lé owó nǹkan báyìí.
Àtìgbà tó ti Alhaji tábà rántí case kan tá a treat nígbà tí wọ́n invite ìgbà tí a Mohbad wà ní police station àtàdúrà àti òbí tó ní pé àdúrà ò kí bàbá ẹ̀ tí Dàrúsá náà wà ń bẹ̀, àti ibẹ̀ yẹn ni wọ́n ti jẹ́ kí bàbá mọ ohun tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni. Ok, táìmù yẹn lọ̀rọ̀ ti change.
Táì ìgbà yẹn lọ̀rọ̀ ti change láti pé bàbá Mohbad ti yíwọ́ padà sẹ́yìn. Ṣùgbọ́n gbogbo àti bàbá Mohbad bá ń jáde tó máa ń sọ̀rọ̀ game na play. Ìgbà tí bàbá ti mọ ohun tó ṣẹlẹ̀, ó ti di pé bàbá ti náà ti jókòó pé ìgbà táwọn ti ń jókòó lórí TikTok káwọn máa pawó lọ́ńtà wọn, nítorí pé ibi táwọn fojú sí ọ̀nà ò gbàbẹ̀ lọ́mọ́.
Ah.
Gbogbo tí bàbá ń lé ni wípé Wùmí ló pa ọmọ àwọn. Àwọn dẹ̀ ti mọ̀ dájú pé Mohbad kọ́ ló ní ọmọ. So bàbá ní agbára ń gbà yẹn tó fi ń pariwo pé sẹ́ẹ̀ kan lọ ṣe DNA test. Àwọn sọ ikú tó pa ọmọ tó wọ́n mọ̀ pé Wùmí kọ́, Wùmí ò bí ọmọ fún Mohbad.
Ah. So bóyá létà ọ̀rọ̀ wa bẹ́yìn yọ.
Ibẹ̀ làwọn èèyàn Wùmí mo sọ fún pé bàbá Mohbad àti Wùmí wọ́n ń communicate, wọ́n ń sọ̀rọ̀. Ibi tọ́rọ̀ ti bẹ̀yàn, ibi táwọn ti Wùmí wọ́n ti pe bàbá, wọ́n ti jẹ́ kí bàbá Mohbad mọ̀ pé bó ṣe ń lọ ní Aláàjì. Nígbà tó jẹ́ kí bàbá Mohbad mọ̀ bó ṣe ń lọ, bàbá Mohbad ti jẹ́ kí lọ́ọ̀yà mọ̀ bó ṣe ń lọ, ní lọ́ọ̀yà ṣe yọwọ́ rẹ̀ kúrò ní DNA. Torí pé bàbá Mohbad ti jẹ́ kí lọ́ọ̀yà mọ̀ bó ṣe ń lọ, ní lọ́ọ̀yà ṣe yọwọ́ rẹ̀ kúrò ní DNA, kí wọ́n bá òun lórúkọ jẹ́. Ó ṣe wá jẹ́ pọ́ sọ orúkọ ní lọ́ọ̀yà ṣe sọ pé òun ti yọwọ́ kó lórí ọ̀rọ̀ DNA. Ṣùgbọ́n táwọn kan bá máa wo lọ, tó bá máa wo bọ̀, wọ́n á ní ọwọ́ àwọn alágbára ló wà ń bẹ̀, wọ́n ti dún mọ̀ọ́rù mọ̀ọ́rù mọ́ lọ́ọ̀yà. Ní táwọn nǹkan máa sọ nìyẹn. Alágbára wo? Ṣé bàbá Wùmí jẹ́ mínísítà àbò jẹ́ former minister tẹ́lẹ̀? Àbí ìyá Wùmí jẹ́ former adviser to the governor tẹ́lẹ̀ ni?
Tó bá sì jẹ́ fọ́mà ló máa jẹ́.
Tí Wùmí àwa jẹ́ tí gbogbo alágbára Nàìjíríà wọ́n wá jókòó lẹ́yìn Wùmí, àbáwọn alágbára tó wà lábújá wọn ò fẹ́ jẹ́ ká mọ ikú tó pa Mohbad torí àṣẹ wọn máa tún. Irọ́ ni gbogbo ilé Aláàjì.
Ah.
Mo máa ń sọ̀rọ̀ kan lórí ètò lẹ́fìtà alẹ́ Aláàjì máa dẹ́ máa sọ táwọn ẹbí Timothy tẹnu ò bá jọ́ kan bọ́rọ̀ ikú Timothy náà ṣe rí rádaràdá rí tí Mohbad ṣe ń rí lọ yìí. Ṣùgbọ́n bàbá Timothy àti ìyá Timothy, Aláàjì, mo fẹ́ lè sọ pé mi ì dá bàbá Timothy mọ̀,
Àti yẹ táwọn yẹn bá pàdé rẹ̀ ń tàwọn lè dààmú.
mi ì dá wọn mọ̀.
Ní táwọn yẹn kàn mọ̀ ni pé arúgbó ni wọ́n.
Bẹ́ẹ̀ ni ìyàwó gan tábà tún gbé jáde lórí social media, mi ì dáyàwó mọ́ Aláàjì.
Ṣùgbọ́n fèsì wọn, ẹni pé gbogbo àwọn eléyìí, gbogbo wọn ló di celebrity láti òkè délẹ̀.
Àwọn bẹ́ẹ̀ ni wọ́n fòkú ọmọ, wọ́n fòkú òkú Mohbad di celebrity. Ṣùgbọ́n ewo case Timothy, bàbá Timothy, ìyá Timothy, ẹ̀gbọ́n Timothy, ìyàwó Timothy, under one voice ni òun kan náà ní. Torí ẹ̀ ni ọ̀rọ̀ ẹjọ́ òkú Timothy ò ṣe di rádaràda bó ṣe ṣe ti Mohbad.
Ẹ wọjọ́ tí màá yìí sọ̀rọ̀ bàbá Mohbad pé bọ́ ṣe ń cash out.
Tá a bá ń gbọ́ àwọn ọlọ́pàá, tá a ń gbọ́ àwọn ọlọ́pàá ń gbà mí, ẹ jẹ́ ká tó tún ro ṣe bẹ́ẹ̀ jọ́ tó bá gbé níwájú ọlọ́pàá lọ́lọ́pàá máa ló máa sọ́gbọ̀n fẹ́ jókòó sí.
Àní wọ́n tiẹ̀ tún ní wọ́n á tún fọlọ́pàá lówó ọlọ́pàá ẹ jọ̀ọ́.
Ẹ gbà.
Ẹ wò, ẹ má ṣèwádìí kankan, ẹ gbà.
Tá a bá ń bọ́ ọlọ́pàá, tá a bá ń bọ́ ọlọ́pàá, ǹjẹ́ àmọ́ tí àwọn ìdílé méjèèjì gan tá lọ ń ṣe fọlọ́pàá lẹ́yìn ni? Yes, ibo làwọn náà ń gbé ẹ̀wò tá à ń sọ nísìnyí? Ṣé ohun tí wọ́n bá ń lò láti bẹ̀rẹ̀ níjọ́gbà tí mo bá dé kú, ṣé ohun yẹn náà ń lò nísìnyí pé àwọn fẹ́ mú kó tó pa ọmọ àwọn? Orí social media page bàbá ti jáde ní pé àwọn fẹ́ mú kó tó pa ọmọ àwọn nísìnyí. Oṣù náà ti sọ bẹ́ẹ̀ kán Ìsẹ̀yìn. Ṣé bàbá tó ti ń gba birthday shout out? Ṣé bàbá tó ti ń lọ sí party, òkú ọmọdé wà ní mọ́ṣúárì, bàbá gan òun tí òkú ọmọ ọmọ kó wà mọ́ṣúárì.
Ṣé ibi tí bàbá wà sí, ṣé wọ́n á tún máa pariwo justice for Mohbad ni?
Kíjọba jẹ́ kán kúrò sin òkú Mohbad, torí pé ìdójútì ni gbáà ní ìdílé Alọ́ba. Gbogbo ìdílé Alọ́ba pátápátá, ẹ bá ti ń já lọ́ba, ìdílé adójútì ní ìdílé wọn.
Ẹ wo báwo yẹn ṣe wà lẹ́yìn wọn tó gbà kan, justice for Mohbad, justice for Mohbad.
Ẹ wo bí tán gbọ́rọ̀ gbà.
Àṣebáṣe ń sọ, àwọn dẹ̀ mọ̀ pé àwọn ń tàn wá. Ẹ wo nísìnyí, ìyá Mohbad tó bá sọ̀rọ̀ alẹ́ mọ́jọ́ sí i.
Alájọ wọn tẹ́ ẹ máa ń parọ́ fún yàn lọ́kàn ara tiẹ̀, òun náà tó lọ́ lòun ń pa.
Àṣé tí ìyá Mohbad ò fi support justice Inú ìyá Mohbad àti bàbá Mohbad, ṣé ìyá Mohbad ò bẹ̀ tá bàbá Mohbad báyìí?
láti bẹ̀rẹ̀. Ìyá Mohbad sọ́jú bàbá Mohbad, bó tẹ̀ jẹ́ pé olórí burúkú làwọn méjèèjì.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n òun ò dà wá láàmú.
Bẹ́ẹ̀ ni.
Òun ti fojú hàn láti ilẹ̀ pé òun ò wá justice o, ṣùgbọ́n ìpè bá mi wá ikú tó pa ọmọ mi.
Tí bàbá Mohbad bá wùwà òbí gidi ni, nígbà tó ti jẹ́ kọ́mọ tó ṣẹlẹ̀ nulẹ̀, kí ló dé tí wọ́n yí òun padà?
Tí mo sọ nìyẹn.
A jẹ́ wípé wọn ò fẹ́ràn Mohbad ni, ṣùgbọ́n táwọn kan máa jókòó sọ, àbáwọn àgbàlagbà kan máa.
Bọ̀ wọ́n lè fẹ́ràn ayé gbẹgbẹ wọ́n.
Aláàjì, àwọn àgbàlagbà kan lè sọ wípé ṣé ńgbà tó lùsì Mohbad, ṣé kó tún lùsì àdúrà ni?
Ìyẹn tí èkó ẹ tí wọ́n bá fẹ́ lùsàdúrà sí, torí ẹnìkan ní wọ́n lè fẹ́ràn Mohbad kó jẹ́ pé owó gangan ni wọ́n fẹ́ràn. Ok, ẹ̀yẹ wò sí, tí wọ́n bá fẹ́ lùsàdúrà, wọ́n lè mọ́tò àṣírí àdúrà kankan ní ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, mo ti gbà fọlọ́, ẹ̀jẹ̀ àlọ́ sí kí justice yóò tán.
Nítorí ẹ̀ka ṣe nìyẹn.
Kò ní sí ẹ tó bá ń dáwọ́ lọ́ọ̀yà o, mo tún fẹ́ dáwọ́ kinní kan o, mo tún fẹ́ dáwọ́ kinní kan. Ó yẹ kankan sọ pé àwọn ti gbà fọlọ́, ẹ̀jẹ̀ àlọ́ sí, ká gbàgbé àwa ní mọ tó fà wọ́n á dẹ̀dá kékeré.
Aláàjì, tó wá jẹ́ wípé láti bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ ni mo ti lọ sọ̀pọ̀tì bàbá Mohbad ni, èmi ni ò bá dùn jù lórí ètò lónìí.
Ẹni láti kápẹ́ láti.
Láti sọ̀pọ̀tì bàbá Mohbad kò bá dùn mí lórí ètò pé ah, A dẹ̀ sọ̀pọ̀tì bàbá ẹ̀, ṣùgbọ́n àfi àárọ̀ ọjọ́ kan sọ̀pọ̀tì wọn rí.
Yóò dùn yẹn gan. Justice land support.
Bẹ́ẹ̀ táwọn máa ń pè wọlé, a máa ń sọ fún wọn pé torí pé bàbá ń sọ̀pọ̀tì justice lọ́rọ̀ wa ṣe ń jọra wa o.
Ìjọ ẹ̀dẹ̀ ti change.
Ìjọ tó dẹ̀ ti change, ọ̀rọ̀ wa ò jọra wa mọ́, torí àwa ń support justice, bàbá ò wá justice mọ́.
Àti jẹ́ káwọn èèyàn mọ̀ pé bàbá òwò àmọ́ tiwọn o.
Ìgbà kan tí ẹni ayékòótọ́ máa ń sọ pé bàbá ń wá selective justice, ṣùgbọ́n ní ìsìn bàbá kò wá selective justice mọ́. Àwọn méjèèjì wọ́n ti jọ fẹ́ bora wọn láṣìírí ní báyìí.
Òbí á máa gbádùn.
Ìdílé Alọ́ba, wọ́n á bò mí láṣìírí lórí DNA, kí omi náà bò wọn láṣìírí lórí ọ̀rọ̀ ọmọ, torí wọ́n á jẹ́ kó mọ̀ pé àìmọye ọmọ tó kún wà láyé gan tí yóò mọ bàbá ẹ̀.
Kí so.
Ibi tó máa parí ọ̀rọ̀ DNA Wùmí sí nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tó ti mú 11/11 làwọn èèyàn ti ń complain. Wọ́n ní kó tó dijọ́ yẹn sẹ́yìn.
Ìjọ àtijọ́ tó ti mú dé tí mo ti ń bu nǹkan mu pé kò sí nǹkan kan lórí ẹ̀. Inú mi sì dùn lánàá pé Ọlọ́run gbà fún mi pé mo wá aṣọ lánàá pé Aláàjì kò sọ̀rọ̀ lórí 11/11 yẹn, kò sí date tó tún mú gan, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Aláàjì, excuse wọn á tún mú jáde.
Mo rí update yẹn láàárọ̀ yìí, ojú sì tì mí.
Wàá wò pé gbà táwọn máa ń push date síwájú, àwọn èèyàn ó gbàgbé.
Pé ẹ̀yin èèyàn ń gbọ̀ báyá yóò sùn yín, bóyá ilẹ̀ lọ́mọ ni ẹ sọ fún wa.
Mo sọ̀rọ̀ kan ìjọ tá à ń ṣe program, Aláàjì, mo sọ wípé ọmọ kan tó ti pátá pa obìnrin ní 7 years ago, gómìnà state yẹn wọ́n mọ̀ wọ́rọ̀ yẹn jáde ní ìsìnkú ní interest nínú case yẹn.
Nígbà tí ẹrù pọ̀ ti dé.
Ló sọ wípé A máa rí justice gbà fún Mohbad.
tọrọ pé case ti tán.
Bóyá bàbá Mohbad àti àwọn Mohbad gan, bóyá àwọn náà padà káwọ́ pọ́n ìròjọ́ ni. Bàbá Mohbad àti ìyá Mohbad, wọ́n máa padà káwọ́ pọ́n ìròjọ́ ni.
Àwọn èèyàn máa Àwọn èèyàn máa ń sọ wọ́n á ní àti bàbá Mohbad àti ìyá Mohbad kò sẹ́ni tó dáa, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, ìyá Mohbad sì fíà o.
Wọ́n máa padà káwọ́ pọ́n ìròjọ́ ni.
Ṣe pé ìyá Mohbad kò fọjọ́ kan dà wá láàmú rí, kò fọjọ́ kan dà wá láàmú pé.
Nígbà tó ti mọ̀ nígbà tó ti sọ tó ṣẹlẹ̀ ẹnu ilé fún Alhaji Kẹ̀dẹ̀mọ́jà gbàgbé àwọn tó wà nínú ilé ìjà mọ̀ bóyá àwọn bàbá Mohbad kan ti lọ bá àwọn tó wà nínú ilé gan ti lọ bá wọn sọ̀rọ̀ ni.
Pé dákun, ẹ má jẹ́ nǹkan kó jáde o.
Ètò ìṣẹ̀lẹ̀. Ẹ jẹ́ kó dàṣírí ìjà mọ̀ ni, torí báwo làwọn tó ṣe wà nínú ilé táwọn náà ṣe dákẹ́ ní odidi ọdún 7 kọjá.
A sì gbọ́n kankan.
Ìjà mọ̀ bóyá wọ́n ti lọ bá wọn ṣèpàdé pé kọ́rọ̀ mọ́ lù síta torí níbi tọ́rọ̀ dé yìí.
Ah, kódà ó yà á lẹ́nu. Ẹ̀yin ará lé.
Alájẹ bá gbàgbé má ti Wùmí tó ṣe voice kan jáde kan tó ń ṣépè fún bàbá Mohbad pé tí kankan bá ṣe Liam.
Bẹ́ẹ̀ ṣe pọ́kọ́ mi.
Ẹ já padà sórí ọ̀rọ̀ Alájì.
Ẹ fẹ́ palẹ̀ abẹ́ ṣe pọ́kọ́ òun.
Bẹ́ẹ̀ ṣe ẹ fẹ́ pa Liam, ẹ ṣe pa ọkọ mi. Bàbá Mohbad tí kankan bá ṣe Liam. Alájì, ẹ já gbé àwọn ọ̀rọ̀ padà sẹ́yìn wo. Ó mìn pé ikú Mohbad àtọwọ́ ẹbí alọ́ba kan ló ti wá, torí ọ̀rọ̀ tí Wùmí sọ pé nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ òun, ṣẹ̀mí pé ó ti jẹ́ pé nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ òun.
Bẹ́ẹ̀ ṣe pa ọkọ òun.
Bẹ́ẹ̀ ṣe pa ọkọ òun, ẹ kọ́ máa pa Liam, Alhaji.
Tó ẹ̀yin ará lé, ìta gbé wá fún yín ni pé 11/11 tá a ti ń retí èní ni o, ṣùgbọ́n a gbọ́ kankan lórí ọ̀rọ̀ DNA. Wọ́n ní kóòtù, wọ́n ní ilé ẹjọ́ síìtì.
11/11.
11/11.
Ẹni tá à ń wí ó dé, ó di 11/11.
Ọjọ́ tá à ń wí ó dé.
Ó dé.
Ayé gbẹgbẹgbà, ẹ̀yin ni ẹ mọ̀ rìsífẹ̀.
Ẹ ká sọ o.
Ẹ màmá káàbọ̀ sórí ètò.
Ọjọ́ akúkú gbẹjọ́ ṣe rí lẹ́nu o.
Àwa
Àwa nìyẹn o.
Mo kí yín o, mo dẹ̀ kí Aláàjì. Aláàjì, báwo ni body, báwo ni ohùn, ṣé ó ń já díẹ̀díẹ̀?
Oúnjẹ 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 oúnjẹ. Ẹ jẹ́ máa dáhùn oúnjẹ.
Kọjá o. Kọjá o.
Alhaji ní ọjà o.
Kọjá.
Àmì sáré, àmì sáré làgbọ̀rọ̀ lọ.
Àmì àmì àmì.
Kọjá kọjá.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́ o, ẹ come to Alhaji's rescue o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Kọjá.
Àbí o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ ṣàánú wa o.
Kọjá.
Ah,
Kọ́mọ wọ Alhaji o.
Ó ti ṣẹlẹ̀ báyìí náà nìyẹn. No, Aláàjì níwà tó bá lọ́wọ́. Èèyàn dáadáa làlájì mi.
Wọ́n wá ń jèmí lówó báyìí.
Ẹ á sàn.
Ó ní bóyá jẹ́ ni.
Á sàn.
Jẹ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́ tó rọ́ lọ́hùn, ẹ jọ̀ọ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ wá ṣùgbọ́n Aláàjì o.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa, mo kí gbogbo àwọn bàbá wa, mo kí ìyá ẹgbẹ́ wa, mo kí lọ́lí màmá, mo kí God sent, mo kí wọn o.
Gbogbo lè ń kí
Mo dẹ̀ kí ìyá táyé ṣe, mo kí san, mo kí ìyálóde, mo kí ìyá Èkìtì, mo kí senior prophet Professor J, mo kí yányán one, mo kí yányán two, mo kí Alhaji tó wà ní Verona àti tó wà ní Amẹ́ríkà, mo kí wọn.
Tajudeen Adio.
Mo dẹ̀ kí mo kí àwọn gbogbo àwọn ìyá wa ṣá, mo kí ẹnjìníà láti South Africa, ambassador láti South Africa, mo kí wọn, mo kí everybody. Ṣe rí ètò ìtẹ́gbẹ́ alẹ́ ìdàlábù a ti parí ẹ̀ lánàá, so a kàn rí ìfèsì tiẹ̀ lénìí ni, because a ti mọ bí game wọn ṣe ń play. Ṣe rí lórí ọ̀rọ̀ DNA, wọ́n ti conclude ẹ̀ lábẹ́lẹ̀, wọ́n ti pa, wọ́n ti kún, so wọ́n á kàn máa adjourn, wọ́n máa adjourn, á máa adjourn títí wọn ò ní fi lọ sí court mọ́, because lọ́ọ̀yà tó yẹ kó gbé ẹjọ́ yẹn rù, tó yẹ kó lọ present result ní court, lọ́ọ̀yà ló ti finú fídọ̀ willingly, voluntarily ló jáwọ́ póun ò ṣe case DNA mọ́. Now, orí lọ́ọ̀yà ló máa wà, àti ìgbà lọ́ọ̀yà ni, àti ìgbà lọ́ọ̀yà ni, àti even gan kí court sit, kí judge wá, ṣé Bàbá Mohbad ló fẹ́ ṣèṣe agbẹjọ́rò ni. So wọ́n sọ fún wa tó gbé kọ́ àwọn tó pé wọ́n ti ní lọ́ọ̀yà, so wọn ò lè attend sí case àwọn, wọ́n tún sún sí ibi tó máa fọ̀rọ̀ ẹ̀tì sí nìyẹn. Like the same thing náà ló máa ṣẹlẹ̀ sí jẹ́ ọ̀rọ̀ justice for Mohbad náà. Now, lọ́ọ̀yà tí SAN tí wọ́n gbà, tí wọ́n public gbà fún wọn, tí wọ́n sọ bítíbitì owó fún wọn, ṣe rí pé wọ́n kọ̀ wá gbá wa ní tinú tẹ̀yìn. Kí ni kókó iṣẹ́ tí lọ́ọ̀yà ṣe lórí DNA is 0 over 100, lórí justice for Mohbad is 0 over 100? Lọ́ọ̀yà dẹ̀ gba above 30 million. Ẹ̀yin náà ẹ̀ wò gbogbo tó wà ní GoFundMe, gbogbo wà lásán account ẹ̀ bá account, no accountability fún wọn. Kàn fún wọn, wọ́n fún public ṣe business, wọ́n fi ń ṣí hotel, wọ́n fi ń ṣí ilé blog, ṣe jẹ́ blog, wọ́n fi ń ṣí studio. Kò sẹ́ni tó máa mú mi. Ṣe rí ọ̀rọ̀ inú tó ṣẹlẹ̀ nu nínú ọjọ́ yẹn, nígbà tó ṣe rí, ìgbà tí bàbá bá ṣì ń papá jánu, wọn ò tí mọ bí game yẹn ṣe play. Nǹkan tí Wùnmí ṣe fọ́mọ wọn gbà tó mọ wà láyé, ojú ẹ̀ lọ́ sì fi Wùnmí pé Wùnmí ló pa ọmọ àwọn.
Ok.
But ìgbà tí ìyá Mohbad ti jókòó ti Wùnmí, because alábẹ́rẹ́ká ẹ̀ka náà fojú yìí wò náà. Báwo ni ọmọ tí wọ́n bí, ọmọ bíbí inú èèyàn, ó máa kú sínú ilé ara ẹ̀ lákàtà àwọn bíi 15? Ìyàwó ẹ̀ wà bẹ́ẹ̀, àbúrò tó tẹ̀lé wà bẹ́ẹ̀. Irú ìwà burúkú onírú ọmọ bẹ́ẹ̀ yóò bá ní ká má wàá rí ẹnìkan tó ní ẹ̀mí Ọlọ́run tá a fún wa ní narrative bọ́rọ̀ yẹn ṣe jẹ́. Eléyìí túmọ̀ sí pé bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ tí Blessing ti pe bàbá ẹ̀ pé, "Daddy mi o, wọ́n ti pa Mohbad, ẹ̀ka sára." Ṣẹ́rí ẹ̀ka sára yẹn lọ sórí àdúrà, ẹ má fà á jájú o, torí ilé ló fẹ́.
Ẹ̀ka sára.
Tẹ bá dẹ̀ gbọ́ ọ̀rọ̀ tó Mohbad ń sọ láti lẹ̀ wá, wọ́n ní ikú ilé ni Mohbad kú. Ikú ilé yẹn ó pẹ́ kó tó yé mi, kò yé gbogbo public. Ikú ilé ni Mohbad kú tó ń tẹnumọ́ ń gbà yẹn, ìtumọ̀ ẹ̀ ni pé ihun tó ṣẹlẹ̀ sí Mohbad, àkàtà àwọn Ọlọ́run ti ṣẹlẹ̀. Bọ̀tí gbà ẹ́, ikú ilé Mohbad kú tó ń sọ yẹn, àwọn á ń gbé lọ sọ́dọ̀ Wùnmí, ibi wọ́n rí fáàsì Wùnmí láì mọ̀ pé ọ̀dọ̀ àdúrà ni ikú ilé yẹn ń bọ̀. Now, èyí tó fi mú gbogbo wọn tí wọ́n fi lè sọ̀rọ̀ títí dìsìn ni pé àti bàbá Mohbad o, àti ìyá Mohbad o, wọ́n á ti lọ bẹ gbogbo àwọn people yìí pé ẹ wá o, àwa tá a jẹ́ bàbá wọn tó kú àti gbà fọlọ́run o, ọ̀nà tó gbà wá, ẹ jọ, in no any account, none of you people should spill anything out. Kótó because tẹ bá ní pé lè sọ̀rọ̀ ńgbà yẹn, tó bá sọ̀rọ̀ dárí méjì, á ní ẹbí àdúrà.
Ah ah, bẹ́ẹ̀ ni.
Tí lè bá sọ̀rọ̀ Á ní ẹ gbàdúrà.
Á ní ẹ gbàdúrà.
So ṣé tí bọ́rọ̀ yẹn ṣe lọ? So ibi tí wọ́n tó dúdè ni pé àníṣe a máa máa fa ọ̀rọ̀ yìí lọ títí ni, tó bá yá aṣù yìí. Aláàjì, tí ó bá ń ṣe pé àwọn tó wà ní diaspora tí wọ́n ń gbé ọ̀rọ̀ yìí sórí ni, tó ẹ pé fi dídà àwa tá wà Nàìjíríà nìkan ni, ọ̀rọ̀ yìí àti dáìdà ní oṣù 3 sẹ́yìn.
Ọdún kan.
Sígbà tí Mohbad kú.
Ọdún kan àbọ̀ sẹ́yìn gan.
Oṣù 3 Sígbà tí Mohbad kú. Kò lè pọ́dún kan, Aláàjì, kò lè pọ́dún kan. Ó pẹ́ jù, oṣù kẹta tí Mohbad ti kú, á ti regbé egbé, á ti regbè. Àmọ́ lọ́la àwọn dàrá àwọn wà ní diaspora tí wọ́n wò pé no, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, òun ló sì jẹ́ kọ́rọ̀ yẹn sì máa wà títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Kò wá sí bó ṣe lè pẹ́ títí, Aláàjì, tó bá yá, ó máa sọ everybody náà pé sọmọ àwọn ló kú ni, because àwọn ìyá yìí, àwọn bàbá yìí, àwọn àǹtí wa, àwọn ń kú wa, wọ́n ti náwó, wọ́n ti nára ní nǹkan tí ò ṣe pé ọmọ wọn ni, tí ò ṣe bí wọn. Ẹ wá wo ẹni tó ọmọ ẹ̀ kú, ẹ wo bó ṣe ń ṣe yamayama, bó ṣe ń ṣòṣì káàkiri bí ẹran aṣẹ́ o. So ọ̀rọ̀ DNA, gbàgbé, kò lè ikọ́kọ́ gidi kò lè tibẹ̀ wá, because tí tó bá tó pé pé ẹ̀ kọ́ọ̀tù máa sit lọ́ndì two ìjọba tó sọ, tí kọ́ọ̀tù bá sit, ṣé lọ́ọ̀yà tó máa present, ṣé lọ́ọ̀yà, ṣé wọ́n ti rí lọ́ọ̀yà? Jọ́ọ̀jì á sọ fún wọn ni pé until, ìyẹn ló máa wá gùn jù wọ́n ní until tẹ bá ti get lọ́ọ̀yà tó máa present kínní ní kẹ́ tó padà wá. Ìyẹn ayérayé nìyẹn.
So ibi tí wọ́n ń bọ̀rọ̀ yẹn lọ nìyẹn.
Ah.
So gbogbo orúkọ tó ṣẹlẹ̀ sí kò jọ èmi lójú, because ó ti pẹ́ tèmi ti mọ̀ pé ń bàbá yìí 419 ni, ó ti pẹ́.
Àwọn èèyàn dẹ̀ wọ́n dẹ̀ bínú Wọ́n dẹ̀ bínú sáìkò tó ń gbà yẹn.
Tí mo ti mọ̀ bẹ́ẹ̀. Àhà. Ṣèbó ni gbogbo wa fojú rí sí bàbá báyìí tó ń jáde nígbà yẹn pé àwọn kan fi ikú ọmọ àwọn pawó lórí TikTok, àṣà gangan ni Major General pawó pawó lórí TikTok.
Ẹ̀wọ̀n ọjọ́ tó wá ń ṣírò bó ṣe pawó, bó ṣe ń pawó, bó ṣe ń pawó.
Ẹ bó ṣe bá wọn yọ lórí TikTok, owó tó kéré jù tó bá wọn yọ òun ni 150,000 tó kéré jù nìyẹn. Wọ́n dẹ̀ yọ owó yẹn láti May 2024 títí di 2025 yìí ni.
Wọ́n sì láyà, wọ́n dẹ̀ ń sọ síta pé àwọn èèyàn fọmọ àwọn pawó, àwọn náà dẹ̀ pé àwọn ń gbowó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ pé àwọn náà ń gbowó.
Ṣé ti rí báyẹn? Ṣé kí Mohbad tó kú, ta ló mọ bàbá Mohbad ní Facebook kápá tó ṣẹlẹ̀ sọ TikTok?
Bàbá òtẹ Wọ́n ti social media rárá rárá rárá.
Ta ló rí wọn rí? Rárá rárá. Ọmọ yín wá kú tán, ẹ wá jẹ gàba, ẹ wá jẹ chairman, ẹ jẹ senator lórí social media lórí ikú ọmọ yín.
Wọ́n á máa díjú.
Ẹ lè bọ́ nǹkan kan fọmọ yín pawó.
Wọ́n á máa díjú.
Àwọn ọ̀dẹ̀ kan náà tẹ̀lé wọn pé jẹrẹ ẹ normal thing ní bàbá Mohbad ṣe.
Ẹ àwọn ọ̀dẹ́ bíi tiwọn náà.
Bàbá òun rèé sìn, bàbá òun láàrin sìn tó ẹ wo aláàjì, ọ̀rọ̀ case Mohbad, èmi ti ń sọ ọ̀rọ̀ case Mohbad tí ó ti tán, wọ́n ti pa, wọ́n ti kú. Bàbá Mohbad fúnra rẹ̀ àti family ẹ̀ lọ́lọ́ ń bá àwọn ọlọ́pàá pé a ṣe case mọ́. Òun ló fi ń dàbẹ́ ni pé gbogbo effort tí gbogbo àwọn tó sọ pé àwọn ṣì ń wá láti arrest àwọn tó wà nílé, tí gbogbo effort wọn fi ń lọ in vain, because nígbà tẹ bá ṣe tẹ́ ẹ gbé afurasí tó wà nílé sọ́dọ̀ ọlọ́pàá, táwọn tó lè lọ mọ́sílẹ̀ ọlọ́pàá pé ẹ má da ọmọ yẹn lówó, àwọn òṣè case mọ́ tiwa o. Àwọn ọlọ́pàá náà kọ́ ṣe rábàràbàràbàrà yẹn pé wọ́n ti gba béèlì dọ́mú pé kó máa tilé wá kó wá jẹjọ́ àrímọ́lá àgbọ́mọ́lá máa gbọ́ báyẹn.
Bẹ́ẹ̀ni.
Dàmọ́lá tí yóò bá sọ pé àwọn gbé lọ sí Àbújá láti bí ọ̀sẹ̀ kan sí, kí la tún gbọ́n padà mọ́lá mọ́? Information la tún gbọ́n pa nípa Dàmọ́lá mọ́ àbọ̀ ọ̀gán mọ́. Spending tó sọ pé àwọn míì tún ṣe tí wọ́n gbé tí ò ṣe ẹ̀ Fábíyì, kí lẹ gbọ́ pa nípa spending again? Kí lẹ gbọ́? So bó ṣe máa jeopardize effort everybody tó máa fi sí ògbó wa. So bí gèmè ṣe lọ nìyẹn. Ní tèmi o, kò jọ èmi lójúmọ́, èmi ti mọ̀ láti lẹ̀ pé scammer ni bàbá Mohbad, wọ́n wá scam everybody ni.
Ah.
So bó jẹ́ abẹ́jẹ́ Aláàjì yẹn ṣe gbẹmọ abẹ́tòbọ̀.
Ẹ ṣeun.
Aláàjì kan ṣe ha.
Nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, nínú ètò tẹ́tí ń gbọ́ lórí.
Tó ọ̀rọ̀ rí wa ayé mi.
Aláàjì kan ṣe ha, aláàjì kan tẹ̀ ṣe ha. Ẹ pé èyí máa ṣe ha torí pé èmi sọ lánàá pé nǹkan kò ní jáde, ẹ̀yin lè retí pé nǹkan ó jáde.
Ah, ó yà mí lẹ́nu. Tó kí lẹ rí sọ̀rọ̀ tàyè kò tó sọ yìí?
Ṣé rí tá a bá ń sọ pé Aláàjì tá a bá ń ṣètò, tá a bá ń sọ pé tá a bá sì ń mú ọ̀rọ̀ àtẹ̀yìnwá, ó sì ń dá o.
Wọ́n ló ti pẹ́ tán, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ yẹn ti pẹ́.
Ìbá ọ̀rọ̀ àtẹ̀yìnwá tá à ń mú wá.
Ó.
Ìrora níbẹ̀ ni o.
Ó.
Aláàjì, mo kí ọ o.
Eré ra o.
Ayé bọ̀bọ̀, mo kí ọ o.
Ó, mo kí yín o.
Mo kí ọ súlé o.
Ẹrù rẹ o.
Aláàjì, kí n tó máa kí gbogbo àwọn èèyàn, mo fẹ́ fún yín lóògùn kan, kò ní jọ yín lójú o.
Ó yá mà.
Ìlera lọ́rọ̀. Èèyàn oògùn ìlera ó ju owó lọ, èèyàn máa ń ní ìlera kó tó náwó ni. Àbí mo parọ́?
Bẹ́ẹ̀ ni. Ẹ filẹ̀.
Wọ́n máa fún yín lágbára. Mo fẹ́ fún yín, kò ní jọ yín lójú. Ẹ lọ wá lọ.
Alum.
Bẹ́ẹ̀ nǹkan rẹ sí omi.
Ok.
Ẹ sòkè sómi mọ́jú, ẹ lè dá sínú ìgò kan. Inú irú ìgò rárá gbólìsì tẹ́ fi ń mu omi, ẹ lè dá sí kẹ́ sòkè sí mọ́jú.
Kẹ́ wá máa mú ní ṣíbí kan láàárọ̀, ṣíbí kan lálẹ́, ṣíbí kan láàárọ̀.
Álọ́mù.
Bẹ́ẹ̀ ni, kò ní jọ yín lójú o.
Ok, ó tiẹ̀ jọ mí lójú, ó jọ mí lójú.
Mo tún fẹ́ kẹ́lòmíì náà kó fi ṣe ìfàjẹ́. Ẹ oògùn tèmi ń lò nìyẹn. Tí nígbà tí lẹ́nu ọjọ́ mẹ́ta bá mo ti rí i pé ikọ́ ti ń rúbọ̀ lọ́nà fún mi, ó ti ń rú, mo ti fi pàdé ẹ̀, mi tẹ̀jọ́ jáde.
Ok
Ó dẹ̀ lọ bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ẹ̀, epo pupa pẹ̀lú iyọ̀, ẹ fi iyọ̀ sínú epo pupa, ẹ rò ó papọ̀ mọ́ra bí ìgbà tí iyọ̀ fẹ́ já nǹkan yẹn, ẹ jẹ́ ó já, ẹ fi síbí gbọ́n mu, gbogbo ẹ̀ máa disappear ni.
Ok, ó ti yé mi. Tó ẹ bá wa dá sí i.
Ṣe mọ̀ pé oko ilé ìjọbìnrin lójú ògùn tiwantiwa kò jọ wá lójú, ó dẹ̀ ṣiṣẹ́ ju ògùn òyìnbó lọ.
Bẹ́ẹ̀ni, tó ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí.
Mo kí gbogbo ilé o, mo kí yányán wà, mo kí yányán,
Gbogbo ló ní kí yín o.
mo kí ìyá ẹgbẹ́ wa o, Big Lolly Mama, mo kí yín o. Ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ dẹ̀ kú iṣẹ́ o, ẹ kèrè oko délé o, a kú palẹ̀mọ́ ọdún o.
Àmì o.
Gbogbo wa, gbogbo ilé, mo kí yín o. Aláàjì Bùnmi, mo kí ẹ o.
Alájà.
Aláàjì Anímàṣàun, mo kí ẹ o. Yèyé Oge, mo kí ẹ o. Yèyé wa táyé ṣe kí ó ṣe èdò, mo kí ẹ o. Sáàní wa, ẹ pẹ̀lẹ́ o, ẹ má fara ńlẹ̀ o. Tó bá ṣe irú nǹkan náà tó ń ṣàlájì ló ṣe yín, èmi náà ti kọ́ yín ló bá yẹn o. Sáà má jà, torí gbogbo ilẹ̀ tá wà níbi ilẹ̀ òtútù ní táìmù tí kò àti gbogbo ẹ̀rìn mọ́ra lélẹ̀. Miss Alákà, mo kí yín. Mama D, mo kí yín o. Ìyálọ́jà wa, mo kí yín. Miss Títílayọ̀ Òtílàkúrẹ́, mo kí yín. Yèyé Olúọdẹ, àǹtí Mọ̀dínà, mo kí yín. Ìyá girama àwọn àfín, mo kí yín náà o. Senior Prophetess Mama J, mo kí yín o. Ìyá wa ní Canaanland, mo kí yín. Mo kí great grandma, mo dẹ̀ kí ìyá wa ìyálòde. Mo kí ayé kò tọ́ mi nígbàgbé yín. Mo kí ẹlẹ́gbọ̀n àgbà, torí ọmọ mi dáadáa ni yín, mo kí yín o. Mo dẹ̀ kí mo kí ọ̀gá wa tó wà ní ṣé Saudi na Dubai. Mo dẹ̀ kí ọmọ jagun, mo kí jagun fúnra ẹ̀, mo kí ìyàwó jagun náà. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀jẹ̀ ẹni tí n bá rántí dárúkọ, ẹ foríjì mí o. Ṣé ẹ rí ọ̀rọ̀ bàbá Mohbad? Akàwé kan nígbà tá a wà ní skul.
Ẹ kí bàbá Mohbad ní ọmọ Èkìtì ni wọ́n.
Ọ̀tán ni jẹ́ àti ọ̀tọ̀ pínpín lórúkọ ìwé yẹn. Ìkan tún sọ pé atanni ta ara ẹ̀. Atanni ni bàbá Mohbad, ó ń ta ara ẹ̀ ni. Ìtumọ̀ mo fi sọ pé atanijẹ́ àtọ̀tọ̀ pínpín.
Atọ́ni tó tọrẹ.
Tí tàtẹnijẹ́ bá tí ò bá mọ̀ pé òun tànyàn jẹ, àwọn ọ̀tọ̀ pínpín wọn á mọ̀ pé ó tànyàn jẹ ni. Òun lọ̀rọ̀ Mohbad sí àwa tá a wà ní diaspora, tá à ń wá bá a ṣe máa rí justice fún ọmọ ẹ̀. Mo sọ̀rọ̀ kan lánàá, kò sẹ́ni tó bá lọ́ṣẹ̀ ń regbó eru. Ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ lánàá ni pé ó dìgbẹ̀yìn, ó dìgbẹ̀yìn kó lókun àdá kó tó mọ̀ nígbà tẹ́gbẹ́ ẹ bá ti sán kó jù ú lọ. Ó dẹ̀ di gbẹ̀yìn gbẹ̀yìn kọ́lọ̀ umbrella kó tó mọ̀ pẹ́rù ló ń rù. Bàbá Mohbad kò tí ì mọ nǹkan tó ṣubú tẹ̀lé báyìí tẹ́ báyìí. Ó ti ní block industry, ó ní studio, ó tún kọ́ hòtẹ́ẹ̀lì lọ́wọ́.
Ó dà bẹ́ẹ̀.
Àkàmọ́lẹ̀ bísínẹ̀sì tó ti ń ṣe tó gbé pamọ́ tí ò tí jẹ́ kárí. Ṣùgbọ́n ẹnìkan dórúkọ yẹn tán nílùú mi, ó ní ọmọ yá ju owó.
Ọmọ ìyá ju owó.
Ọmọ ó yá ju owó lọ. Bàbá Mohbad, gbogbo nǹkan tí bàbá Mohbad tó fi ọ̀rọ̀ ọ̀nà ìbúrú, ọ̀nà ikú ọmọ ẹ̀ tó fi kọ́rọ̀ jọ ẹ́, kò lè kówó ẹ̀dá ní kó da Mohbad fún un. Mo sọ lánàá, mo ní gbogbo ìgbà tó bá ti rí ẹlẹgbẹ́ Mohbad, tó bá ti ń rí wọn tán lọ ń ṣeré, tó kọ́kọ́ rí Davido níbi tí Davido tó ti ń ṣe show, àwọn ará àwọn Bella Shmurda gbogbo àǹkó, mo ní ọgbẹ́ ayérayé ní kú Mohbad ló jẹ́ fóun pẹ̀lú ìyàwó àti ìdílé wọn.
Tó lọ ń ṣe ṣó.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa yọ kinní kan kúrò ní ọ̀rọ̀ ẹ̀. Ọmọ Ìkẹrẹ́ ni kìdẹ́sọ̀ nìkan ló ń já lọ́ba níkẹrẹ́. Tẹ́ bá ti fẹ́ pé alọ́ba, ẹ máa fi gòsí sí gòsí. Olúwa bá ń wò ó alọ́ba.
Kì í ṣèdílé wọn nìkan ló ń já lọ́ba nìkẹrẹ́. A mọ̀ pé ara ẹ̀ ló tàbùkù, kò tàbùkù Èkìtì. A mọ̀ pé orí kan ló parí ládó tán fi sọ pé gbogbo ará Àdó ló parí, ṣùgbọ́n oníkálukú kò ló lórúkọ tiẹ̀. Àbùkù ara ẹ̀ ló kàn, àbùkù ara bàbá Mohbad. Ó lè dẹ̀ ní ó lè gidi. Ìgbà tó ti mọ̀ pé àdúrà lọ́wọ́ nínú ikú ọmọ tẹ́lẹ̀, kí ló wá ké gbàjarì síta sí pé kí gbogbo àgbáyé gbà ń pé ọ̀kan bá wá justice fún ọmọ?
Àbí?
Ṣebí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti mọ̀. Àbí Blessing, ṣé Blessing tó pé kó pé Mohbad, pé wọ́n ti pa Mohbad, òkú ka sára, ṣé Blessing ò ní sọ irú ikú tó pa Mohbad fún ni? Olè olójú kòkòrò. Kò dẹ̀ sí nǹkan tẹ̀yàn bá ti fẹ̀rú kó jọ láyé, ọ̀nà ẹ̀rú náà ló máa gbà lọ, afẹ́fẹ́ ló máa fẹ́ lọ. Ogún ogún ọmọ kò tọ́ lọ ń lùpa lọ́jọ́ kan ṣoṣo. Gbogbo nǹkan tí bàbá Mohbad ti sọ pé òun kó jọ yẹn kò tó nǹkan tó lọ ń sọná sí lọ́jọ́ kan. Mohbad fúnra gan máa ó máa kiná bọ̀, ogun ọ̀run dẹ̀ máa kiná bọ̀. Gbogbo yín nílé alọ́ba, títí kan rí ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní diaspora, tẹ̀gbọ́n ṣe áńkìpáńkì, tẹ̀gbọ́n ṣàpàdé àlùdé láàrin ara yín, tẹ̀gbọ́n gbá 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 gbogbo èèyàn, ara yín lẹ̀ ń gbá ara yín. Àwọn ìjẹun èpè sanra òun lọ̀rọ̀ yín. Ṣé gbogbo orí tó dáwó fún yín báyìí, nǹkan tán dáwó fún tẹ̀jẹ́ kó lórí, tẹ̀jẹ́ kó nítumọ̀, ṣé ẹlẹ́dàá wọn máa súre fún yín? Mo ti sọ fún yín, wọ́n máa fà yín láàárọ̀, wọ́n á fà yín lọ́sàn-án, wọ́n á máa fà yín lóru ni. Ẹ tí ì mọ mẹ̀mẹ̀ níwọ̀ bàbá Mohbad kó kúkú sọ fún wa nísìnyí pé ẹ tún wá àti oṣù tá a ti pariwo pé kó lọ sí òkú ọmọ ẹ, ṣé ó tẹ̀dìgbà tọmọ yẹn báyìí ti wá da skeleton pátápátá sí mọ́ṣúárì ni? Àbọ̀ o ti gbàgbé òkú ẹ̀, o ti gbàgbé òkú Mohbad, o ti gbàgbé òkú ẹ̀ sí mọ́ṣúárì ẹ́. Èmi ò ríru family, mi ò ríru family rédèrèdè bíi ti yín rí o. Ìyàwó Timothy ò tí balance títí dèní. Ẹ̀gbọ́n Mohbad gba, ẹ̀gbọ́n Timothy gbadé 120 million lọ́ gbé tá lọ gbé fún, kò gbà. Tábà níta ló yan lọ́rọ̀ jù nílé ayé, ilé àwọn people yẹn náà ti yan lọ́rọ̀ jù láyé, kí máa pè wọ́n lákùṣẹ́, torí àríbìyà àti bàbá ẹ ṣe rí. Ta ló yẹ kówó jọ lójú? Ta ló yẹ kówó jọ? Torí ìgbà tí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ ọmọ ẹ báyìí, píṣọ̀ ẹ ó ti fẹ́ ẹ bẹ́ẹ̀ tàjú ti àwọn ìyá Timothy àti bàbá Timothy yẹn. Ta ló yẹ kówó jọ lójú nínú wọn? Wọ́n gbówó, wọ́n gbé fún ìyàwó Timothy, olówó lè dá ọkọ̀ fún un. Ẹ bá yé jẹ́ bọ̀rún ṣúra. Bàbá Mohbad, Joseph Olúwàbáwo, ọmọ alọ́ba, mo bá yé jẹ́ bọ̀rún ṣúra àti wọ́n pẹ̀lú ìyàwó ẹ̀ Abọ́sẹ̀dé. Wọ́n ní díẹ̀ ní Tàlàbá nínú ìbejì, díẹ̀ ní ti Wùmí. Tó bá jẹ́ pẹ̀lú tẹ́ bímọ yín, tẹ́ káràmásìkí bọ́ ṣe lè rí justice fún àbámọ̀ bàbá ṣe máa fún dùdú Wùmí. Bẹ̀sì gbàtà yín méjèèjì ní olórí burúkú kalẹ̀ ńkọ́, ọmọ àtòkò wa balẹ̀ jẹ́. Ẹ̀yin lẹ jẹ́ kán sọ̀rọ̀ sí Èkìtì nísìn, tẹ́ jẹ́ kán bú wa.
Abẹ́rẹ́ Èkìtì ó dáa.
Ara oníyà yín nìyà yín wà o, ara oníyà yín. Èmi obìnrin bìnrin rubbish tí bàbá Mohbad gbà, mi ò lè gbà. Màá ní káyà kókó pa mí sí ni kí n tẹ̀lé ọmọ mi lọ. Torí owó, owó, nǹkan mẹ́ta bá yí ẹ jẹ́: owó, ojú kòkòrò, Obìnrin.
obìnrin.
Ó bá yí ẹ jẹ́, bàbá Mohbad. Ó dẹ̀ fún ó fira ẹ sílẹ̀ fún Sátánì, ó wọlé sí ẹ lára. Ó gbọ́dọ̀ wá gbóbi gbó báìbù dànù sí, kó lọ ju báìbù dànù, kó lọ bọ́ sùtánù sígbó, torí irú yìí gan ló jẹ́ ká ń bẹ́tọ́ sí Kìrìsìtẹ́nì lára. Irú bọ́ọ̀nì ègé, irú pásítọ̀ gbogbooro wòrò, pásítọ̀ pangolowo ní tiẹ̀ ná. Pásítọ̀ rédèrèdè tọmọ ikú odindi ọmọ, oyún sẹ́mọ̀ yàn lára. Ó mọ̀ gbà, ó mọ̀ rora tó jẹ́ kó oyún yẹn tó bọ́, tó jẹ́ pé oyún tẹ̀yàn bá lóyún oṣù 4, tó bá jábọ́, tó bá máa padà lóyún míì, ìgbà tó máa bí eléyìí tó jábọ́ yẹn, ó máa yàtọ̀ sí eléyìí tó ṣẹ̀ ní. Tọ́kílẹ̀sì ọmọ tó tó yẹn, ọmọ ológo tí orí bàbá Mohbad ò ní jèrè àwọn tó kù lágbára Ọlọ́run.
Gbogbo orí ayé tó dà sí sísìbáṣìbò, ò ní jèrè àwọn tó kù, àtiwọ́ àtìyàwó Abọ́sẹ̀dé, ẹ ní jèrè àwọn tó kù. Gbogbo iṣẹ́ tó dẹ̀ fowó tó fi ọ̀rọ̀ Mohbad kó jọ, gbogbo ọ̀rọ̀ tó fi kó jọ, ò ní jèrè ẹ̀. Iná ló máa bọ́ sí iná gbígbóná ló máa kálé tó bá fi ìjì wọn á kápànù ẹ̀, á ká gbìmọ̀ awó blọọkì balẹ̀ ni. Ẹ máa bètò bọ̀.
Ẹ ṣeun.
Bí ẹ tó lè mọ ẹ burúkú tó ń wá káàkiri, ó ti rí tán náà. Ẹsẹ̀ wá ń gbèyàn ní gbogbo kiri. Ẹ ṣe jàre.
Ẹ pẹ̀lẹ́, Yẹkìtì.
Kò sẹ́ni tọ̀rọ̀ yóò ní kálára.
Ẹ abiyamọ tó tọ ọ̀rọ̀ yóò kà wọ́n lára o, wípé báwo lè ó ṣe wò sùsùn tí wọ́n á máa sọ̀rọ̀ ọmọ báṣubàṣu báyìí. Yékìtì dẹ́ sọ̀rọ̀ Kẹ́mi, àwọn sọ wípé kékeré ti Wùmí níbẹ̀ o. Kékeré tó dẹ̀ sọ yẹn, ọ̀rọ̀ yẹn pọ̀. Bó fẹ́ bóyá Wùmí ó lọ, yóò lọ lọ́kọ̀ míì, torí pé Aláàjì Wùmí ò lùsì kankan o. Tó bá yá, yóò lọ lọ́kọ̀ míì. Ó sì di bí kan tí tó bá tẹ̀ lóun fẹ́ lọ́kọ̀ mọ́, ó ti bí kan, ṣùgbọ́n tó bá yóò lọ lọ́kọ̀ míì. Ẹ̀yin lọmọ yín kú, ẹ̀yin lọmọ yín kú. So tó bá yá, Wùmí yóò lọ́kọ̀ míì.
Bó ṣe rí kó pẹ́ tó.
Bí Èkìtì ṣe sọ pé díẹ̀ ní ti Wùmí ń bẹ̀.
Hello.
Hello, Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sà.
Alhaji, ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́.
Àwa ni.
Ẹ pẹ̀lẹ́. Sorry, sorry. Ẹ wá nǹkan lò sí píkọ́ yìí.
Ó jàre.
Ẹ wá nǹkan lò sí píkọ́ yìí.
Alhaji, wọ́n ti ní ẹ pẹ̀lẹ́.
Kóhun yín tiẹ̀ clear.
Àti
Bó tiẹ̀ jẹ́ pé bó bá jẹ́ pé ẹ máa gba one day off ni, kẹ́ fi relax voice yẹn so that oògùn tẹ́ bá lò á lè ṣiṣẹ́. Kò dẹ̀ ẹ̀ dẹ̀ sílẹ̀gbẹ̀ẹ́ wa báyìí sìn tá a bá ní ká náwó oògùn kọ́ sí yín. Èmi gan lo tọ̀dọ̀ tèmi, gbogbo èyí tẹ́ bá lò á bá yín lára mu, inshallah.
Àmín, àmín.
Yeah. So mo kí gbogbo lé o, ayé gbẹ̀ngbẹ̀.
Yes sir.
Àkúṣẹ́, àkú ètò.
Yes sir.
It's a good day, good morning ní àtọ̀dọ̀ mímí bá bó tiẹ̀ jẹ́ pé a ti ń lọ sọ́dọ̀, a ti ń lọ nùnù díẹ̀díẹ̀. Good afternoon, good evening, good night is ní ibi gbogbo ibi tá a bá wà. Ẹ àkàárọ̀, àkàsàn, àkúrọ̀lẹ́, àkàalẹ́, àkú òru. Mo kí everybody.
Gbogbo ní kí n.
Lovely ginger mama, hello, ṣẹwàpá, báwo everything? Mo kí gbogbo lé o.
Gbogbo lé kí yín o.
Ìyá Èkìtì, mo kí yín dáadáa, ẹ kú gbìyànjú, ẹ bá ṣe díẹ̀ díẹ̀, ó ti ká yín lára àkàìsí, ó ti sẹ ẹ bá ṣe, wọ́n ti ní ayé ṣépè, wọ́n ní ayé ṣépè, bọ̀tẹ́ lè tẹ̀sẹ̀ yìí àrò àárọ̀ mọ́.
Ètò ìṣẹ́ lánàá ń kọ́.
Èyí tẹ̀sẹ̀ á wọlé, ó máa wọlé kọlẹ̀. So DJ Babs J, mi ṣe DJ Mr. Ekoto, everybody, mo kí gbogbo family member. Alhaji, let me, oh, Yoyo one, my wonderful Yoyo one. I cannot do but greet you. Yeah, Yoyo one. Hey, Shewa, Shewa, okay. So, for Jack, everybody, now moving forward, Alhaji, I don't know if you take note of something tí, excuse me, ẹ má mind the voice tèmi náà o, èmi náà ń lóògùn lọ́wọ́.
Ẹ pẹ̀lẹ́.
So, yeah, thank you very much. Tí what's this guy called? Very Dark Man. He posted something earlier today. Ó nítorí case yẹn lòun ṣe sáré wá sí Nigeria. It is very very similar to this Mohbad case. I don't know, most àwọn tó bá follow Dark Man, wọ́n á ti gbọ́ kínní yẹn lé ní. It happened same 2023. This was some family member tó lọ mú, bóyá ẹ̀gbọ́n ní àbábúrò tó lọ mú ọ̀rẹ́ wálé pé kí àbúrò ẹ̀, very very similar to Mohbad case, àbúrò ẹ̀ tó látàjégúnlẹ̀ tó ń ta.
Àwọn phone materials, phone accessories, and she did well from the business. She moved all her family to the island pẹ̀lú business tó ń ṣe yẹn. However, ìgbà tó lọ ẹ̀gbọ́n tó lọ sọ fún gbogbo àwọn ìyá bàbá, gbogbo wọn wá pẹ́nu lé ọmọ yẹn. Wọ́n gba bọ̀bọ́ yẹn sí family, ó ń bá wọn ṣiṣẹ́, ó ń bá wọn gbé. Eventually, the guy, bọ̀bọ́ tó, ibi tí mò ń lọ, long story cut short, bọ̀bọ́ yẹn tó ní misunderstanding, ó jí owó lady yẹn, about ₦900,000. Ibi gbogbo àwọn yòókù wọn sí lé mọ́, everybody ti get out. Ibi tí ìyẹn ti ń bá fà á one two one two lórí 900,000, wọ́n tira wọn, ọmọ ṣubú, mi ò mọ̀ kan bóyá ó forí gbábì kan ni. The girl died. The lady died. The breadwinner of, I'm telling you, this is a case, this is what Very Dark Man posted today. This breadwinner of this family tó kó gbogbo wọn kúrò láti Ajégúnlẹ̀ lọ sí island, ó kú níbi tí yẹn ti jí, ó jí owó ẹ̀. You see what I'm saying? Ó jí owó ẹ̀, ẹ̀ ń jà, ó tì í, ó kú. This lady, check Very Dark Man on YouTube, you will see what I'm saying today. Ó pa ìyẹn, ìyẹn kú. The other guy, ó ń pe ọ̀rẹ́ ẹ̀ wípé àbúrò mi, a ti ń pè láti bíi 3 days, ààrí wọn nìkan ló wà pẹ̀lú ẹ̀ nínú ilé. Ó ń sọ pé àwọn ò mọbi tó lọ, ó kàn wá láti ìjẹta, ó dẹ̀ mú bàgẹ́, ó dẹ̀ lọ, whereas ìwọ ló tì í tó fi kú. Ìyẹn padà wálé, wọ́n ń béèrè lọ́wọ́ boyfriend lady yẹn, ìyẹn náà mọbi tó wà. This guy went into this girl's phone, ó ń respond padà, kò gbé aago lady yẹn, but ó ń respond sí messages, ó ń sign in sínú bank account lady yẹn, ó ń transfer owó sínú account titi ẹ̀ láti account lady yẹn. Ó lọ gbalé. Things went on, went on. The guy came back. Eventually, he got to police station after a lot of investigation. Kò ń ṣe nǹkan tó àwọn ọlọ́pàá ṣe o, tí bọ̀bọ̀ yẹn was luckily able to get from àwọn ará àdúgbò. Wọ́n gbé bọ̀bọ̀ yẹn. After all investigation and all that, the guy later said mistakenly òun lòun pa, òun ti gẹ̀ yẹn kú, òun gbé òkú, òun lọ jù ú sínú Third Mainland Bridge.
Ah.
Yes, ó gbé òkú, ó lọ jù sínú Third Mainland Bridge. Àwọn ọlọ́pàá, the further press on that investigation, ó lóun pe Uber. Okay, show us the Uber tó pè. Ó ò lè dá gbé èèyàn láti bíríìjì yẹn kó sọ sínú omi. Ṣé ẹni yẹn bẹ́ẹ̀ fọwọ́ kan gbé ni? How did that happen? They now later figure out pé irọ́ tún ni èyí tó pa, pé òun jù ú yẹn, ó ṣá ọmọ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́, ó pin, ó bí ẹni kun ẹran ni. Ó mú wọn lọ sí ibi tó kun ọmọ yẹn dé. They could not put the pieces together ipe ọmọ yẹn ni. The only person that was able to identify her leg, ìtọ́ ipò ọmọ yẹn ṣèṣe lẹ́sẹ̀ from one previous accident, it was ẹ̀gbọ́n ẹ̀ after àgbà tó ti kú. Now this same person tí wọ́n tì mọ́lé láti they had done the case in the absence of all the family. Àwọn ọlọ́pàá ti ṣe case in the this same person doing video calls, doing video and dancing and everything, enjoying from the so-called cell. Now, Very Dark Man took up the case on lọ court lọ́la because he came. They are going to this Lagos court inside the on Lagos something something like that. What am I? Wọ́n ti ń help bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn tún threatening àwọn other people tí wọ́n wà níta.
You see what I'm saying? This is the country. This is why did I bring up that thing? It's very, very similar to this issue of Mohbad. Ta ló mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn nínú ilé? Alájẹ wò ṣe rí tèmi bá ń sọ̀rọ̀ ẹ ríbi tìmí sí ẹ kọ́ àkókò fi mí lóṣù pé ẹ fi mí rárá ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn olórí burúkú tí wọ́n wà ní inú ilé yẹn. You get what I'm saying? I'm not. Ẹ jọ Alájì, you got to take me the way I am.
Ẹ sọ̀rọ̀
Gbogbo àwọn olórí burúkú tí wọ́n wà nínú ilé yẹn, nobody pressurize them. Where is the pressure? Pressure. Pé tó bá yẹ pé pressure wà ní, we will know what happened to Mohbad. Mr. Ayeko tó sọ wípé if not for people in diaspora, if not for people in diaspora, I don't think this justice for Mohbad ó máa last more than that 3 months gan pẹ́ gan sef. Because from all the indication that I'm seeing, Iyabo Ojo, the secretary woman, she never ever wanted just lọ́dọ̀ tèmi. She did all what she did to attack somebody. To attack, she was aiming at somebody. Àtìgbà tó tí kinní yẹn ò ti lọ sí direction kinní yẹn mọ́, tó ti tí ọ̀rọ̀ ọmọ wọn yẹn ti ń jáde, she left it. She later continued publicly. She has at the back the scene, òun náà ni godmother ọmọ ṣẹ́wó tí Mohbad fẹ́ yẹn. But ìgbà tó yá, she later became a public godmother to the woman, to the ọmọ òfò yẹn, ọmọ wọn yẹn. So publicly, àwọn ọlọ́jọ́ ń kóra wọn lọ wedding lọ́jọ́ ń ṣe. These people are wọn lójútì ó ti yẹn ojútì kò, the word, that word kò exist nínú dictionary wọn. And I don't know, some people will say poverty. Ṣé poverty náà ló wá mú bàbá all this family? Because look at the family, look at how that family came together to press tọ́dẹ̀ ṣe figure out pé bọ̀bọ́ yẹn ló. Unfortunately, mi ò mọ̀, unfortunately, they have these people later told the mother. Ẹ ma ṣe in life yìí, àwọn èèyàn yàtọ̀ sí èèyàn wà láìtàláì. If you have not seen this thing, this little story tí mo narrate yìí, just check Very Dark Man stuff today. Do you know that wọ́n lọ sọ fún wọn, tètè sọ fún ìyá ọmọ yẹn wípé ó ti kú, nǹkan báyìí ló ṣẹlẹ̀? Eventually they told the mother, the mother pa ó kú. Di ẹ̀gbọ́n ọgẹ́ yẹn tó ní cancer, tó jẹ́ pé ìyá wọn lọ lọ́jọ́ ń ṣọ́ kinní kan, she was asking about the mother and the sister. Eventually, èmi ò mọ wá táwọn yẹn náà ṣe lọ sọ, because you should keep that kind of information for as long as possible. Wọ́n sọ fún ẹ̀gbọ́n yẹn náà, ó kú. Three people in the
Ah.
three people in the space of maybe 4 months or 5 months dead. And the person tó fa gbogbo kínní yìí, wọ́n ṣe fídíò, wọ́n ṣe this and that, and we have a government. Are we for real? Are we for real? Ṣé ṣáà wà òkè, ṣáà wà òkè? Ṣé nǹkan tó tiẹ̀ jọ mọ́ bí ẹ pé òkè ṣé wọ́n exist nínú orí wa ṣá? I pray. Mo ń sọ̀rọ̀ Trump lánàá, but mi ò sọ tán, mi ò, I couldn't pick. I pray that that man, mi ò kàn like nǹkan tó ṣe, bó ṣe gbé sí ẹ̀wọ̀n ẹ̀sìn kan ní. I pray he come to that Nigeria. Nǹkan tó fẹ́ ṣe, ó make sense. Mi ò kàn like it. I pray he come to Nigeria kó wá flush gbogbo àwọn people yẹn. Alhaji, you think me personally, I don't care. I was discussing with some people. Wọ́n ní pé wọ́n sọ pé ká bá jẹ́ ẹrú kò ní dá. Alhaji, you think èmi ò ní like ká jẹ́rú ni? Ẹ jẹ́ ká jẹ́rú mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí wọ́n padà independence tí wọ́n fún wa yẹn, ẹ jẹ́ kó gbà padà lọ́wọ́ wa mẹ́.
Tó bá jẹ́ pé ẹrú ló máa jẹ́ ká nísinmi,
Káàdì.
Àbí?
Bó wọn ní pààyàn mọ́.
What is the essence of this independence?
Iná máa stable.
Are you ṣebí independence kó máa lè wá? Okay. Independence, we don't have good road. Independence, we don't have security. Independence, we don't have education. Independence, we don't have infrastructure. Independence, our ní medical system tó wà okay. We don't have nothing. Independence kí ni gan? Àbí kó gba independence lọ́wọ́ wa, ká jẹ́rú, ẹ jẹ́ ká jẹ́rú, ká máa jẹun, ká máa jẹ̀gbọ́n tó wù wá, ká máa lọ school, ká lè kàwé.
Àbí?
Tí o ṣe pé oppression, èèyàn kan máa for oppression, a máa ní ọ̀nà tó dáa, a máa ẹ jẹ́ ká jẹ́rú. Like, for real, a lè live normal basic of life.
Àbí?
Ẹ jọ, kí ni ẹrú yẹn ṣe fún wa gọ́sẹ̀ lẹ́yìn pé wọ́n pè ọ̀ ní pé wọ́n kọ́? Ẹ jọ, kí ló ṣe fún wa? Ẹ ẹ̀dẹ̀ máa pè mí lẹ́rú kí n máa jẹun nǹkan tó dáa, kí n máa look fresh, kí n lálàáfíà, kọ́kàn mi balẹ̀.
Kọ́dẹ̀ má jiyàn gbé mọ́, kọ́ máa pààyàn mọ́.
Ẹ bá jiyàn gbé mọ́, ká ní security. Ẹ wá ní kí n má jẹ́rú. Ẹ jọ, ẹ tún pè mí lẹ́rú times 10, kọ́kàn mi balẹ̀, kí n lè sùn, kí n lè sùn, kí n lè jí. Look at this. Ẹ wo family ìfa. Èmi ò fẹ́ máa sọ̀rọ̀ àwọn family Mohbad yìí mọ́. Ọ̀sọ̀ lórí burúkú ni gbogbo wọn pátápátá pátápátá pátápátá. I don't see one single person, one single person that will not just come out, just come out. And àwọn èèyàn ya wèrè o. Wàhálà, and that's èmi tí mo wà, I cannot do anything. That's why náà tí mi ò ṣe ṣe court nígbà tí mo wà ní school. Tí n bá ṣe court, màá kàn máa pa àwọn èèyàn lọ ní tèmi. Mi ò, because I mean, àbí tí mo bá ṣe kọ́, àbí tí mo lọ join ní kinní kan, àbí mo lọ join ní kinní. Mo ṣe student union, mo ṣe student union, èmi ni speaker. Aláàjì jẹ́yìn, the normal thing, mi ò ní sọ pé kéèyàn má jalè. Wà látara mi ò lè sọ pé kéèyàn má jalè. Ṣé mi ò kí ń approve owó síta ni? Èmi ni mo máa ṣe rí project tó bá máa fi ₦200 ṣe, nǹkan tó bá máa fi ₦100 ṣe, mo lè approve ẹ̀ ní 200. Tí bá approve ẹ̀ ní 200, èmi àtàwọn tó wà lọ́dà mi, àwọn honourable tó wà lọ́dà mi, àwa la ní 50, àwa la ní 50. Èmi lè gba 20, kí n pín 30 fáwọn yòókù tó wà lọ́ndà mi. Ìwọ tó gbaṣẹ́ gangan, ìwọ náà mú 50. Ìwọ tó fẹ́ ṣiṣẹ́ mú 50, but 100 yẹn o gbọ́dọ̀ fi ṣiṣẹ́ o.
Kó o dẹ̀ deliver.
O gbọ́dọ̀ deliver o. Èmi, regardless of wípé a ti permutate, àtijọ́ pa, àtijọ́ kún báyìí, tó o bá ṣiṣẹ́, wọn ò bí eré o, wàá jẹ́ pálábákú ya o, ò dẹ̀ lè rówó gbà mọ́. That's the way I do my own speaker when I was the speaker. That's the way. Mi ò ní wá sí ìgbà kí wọ́n máa ṣe, but èwo ni wípé ẹ máa kó owó àwọn èèyàn, ẹ máa ṣe everything and you are not doing nothing for these people. You are not doing nothing. Ẹ wo gbogbo àwọn governor yẹn. Ṣé kò jẹ́ kójú máa ti governor? Kò jẹ́ kó gbogbo àwọn tí wọ́n tán hold all these posts, wàláì tàlà, ká ní wọ́n ń ṣe olórí burúkú èèyàn ni, tí wọ́n ń ṣe olórí, wàláì, I'm not sugarcoating anything, ká ní wọ́n ń ṣe wèrè wèrè tí ò ní làákàyè tí wọ́n ní. The worst scenario is that these people will now go out, àwọn èèyàn á dẹ̀ tún máa pọ́n wọn lé. Àwọn tó bá lọ sí church, tó bá lọ sí mosque, àwọn èèyàn tún máa hail wọn wù lórí kíni, lórí kíni, lórí nonsense. Àwọn èèyàn fìyà jẹ yín, èdè hail wọn. Àwọn èèyàn make ilé ayé yín, they are making your life miserable. Wọ́n make ilé ayé yín difficult and you are hailing them. Àwọn èèyàn tó jẹ́ kẹ́ máa lẹ̀ lókò pa. When people come together, kò sí force tó lè break wọn, but they will not come together. Ẹ wo oh, Sowore, they are ọmọ alọ́ọ̀kì máa yẹn mọ́lé, ọmọ alọ́ọ̀kì mọ́lé, wọ́n á filẹ̀. Àwọn èèyàn mélòó ló ń support yẹ? You see people that can fight for you, you will not support them. Àwọn èèyàn kàn out of ìwà tálà dámọ́ wọn, àwọn èèyàn kàn máa jẹ̀yà lọ́ní o. You will see people like very very dark man that want to help you, ẹ tún máa criticize wọn. Àwọn tí wọ́n wá ń ṣe tó ń ṣòṣì fún yín, ẹ ní criticize àwọn yẹn o. Níbo bàbá Mohbad yìí gan ṣe, ṣé kò jẹ́ kó ti deal pẹ̀lú ẹ̀? Bàbá Mohbad yìí, you should have been dealt with. Oh, you play people, you play people.
Gbogbo bàbá Mohbad, àwọn gbogbo àwọn ìyá Mohbad, gbogbo àwọn wọn yẹn, àwọn àdúrà yẹn, gbogbo àwọn tó wà nínú ilé yẹn, they should have been dealt with. I don't know. I just don't know. Tí bá ní power láti ṣe nǹkan kan, ah, ẹ wo ebi, but to God be the glory. Alhaji, Take get some rest and ẹ jọ̀ọ́, ẹ lo kíní yẹn is not getting better.
Ẹ ṣeun, sir.
Ẹ get some rest, kẹ́ lògùn.
Ẹ ṣeun, sir.
Ayé gbẹ̀ngbẹ̀.
Yes, sir.
Mo kí gbogbo ní o.
Gbogbo ló kí yín o.
Let me end the way I used to end. Aláṣàánú wa, wọ́n lá pé wọ́n náà ló lè bá wa ṣe jọ yìí. Wọ́n lá pé ìwọ náà à ń bẹ̀ ni fún wa justice lórí ọmọ yìí.
Àmín.
Má dẹ̀ jẹ́ kó padà sórí any of gbogbo wa o.
Àmín.
Mo kí gbogbo lé, thank you very much. Thank you.
Gbogbo lè fi ẹ rà sà.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i. Bọ́bí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àmì wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i. Bọ́dí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní oníwàkà ló sọ wípé.
A kí gbogbo ilé ní lọ́tún lósì, níwájú lẹ́yìn, níbikíbi tí ẹ ti ń gbọ́ wa ò, wípé ẹ ṣeun ṣeun, ẹ ṣeun, adúpẹ́ adúpẹ́ pé òkun. Bí ọ̀rọ̀ tá a sọ níbẹ̀rẹ̀ ẹ, àràjò tí rọ̀wọ́ yín o. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa pátápátá, ẹ̀yin màmá wa, pàápàá jùlọ ẹ̀yin màmá wa, ẹ̀yin grandmother wa, àràjò tí rọ̀wọ́ yín torí wọ́n ti fi kọ́ àwa sàbí lórúkọ tó bá já wa ní wípé ẹ ti tẹ̀ pínpín sáwa. Ìgbà tó wá ká àwọn pé àwọn ò tí ì gbọ́ tólóhùn o, wọ́n ní tó bá já ayé bọ̀bọ̀ ni àbídíje bàbá wọ́n lẹ́yìn màmá wa ẹ̀ ti náwó, ṣùgbọ́n àwa mọ̀ dájú pé ẹ̀yin màmá wa ẹ̀ ní dojú tì wá. Adúpẹ́ o, ẹ ṣé o. Ibi ni a mọ̀ fi àdàgbà ètò rọ̀ sí látàpá abẹ́yìí. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ ṣé o. Akẹ́yìn bàbá wa o, akí ẹ̀yin màmá wa, akí gbogbo grandfather, gbogbo grandmother wa, ẹ ṣé, ojú òní tìyìn. Ẹ kú ìfẹ́ tí ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tẹ́lẹ̀ sí gbogbo pátápátá o. Ọlọ́ọ̀bá òkè kò nípa náà fi àrùn lórúkọ Alhaji Quadri Hamzat àti lórúkọ tèmi náà bí Bọ́lá Gbàjọ àti lórúkọ gbogbo sàbí pátápátá àtàwọn òṣìṣẹ́ pátápátá iléeṣẹ́ QH Radio là ń kí wa wípé eré o, eré kàbìtì.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana. Tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.